Báwo ni?
Mọ́mí!
Wẹ́kẹ́.
Mọ́mí, bọ̀dá mi ti jẹ́.
O ti gbé oúnjẹ màámi tán.
Ọkọ mi.
Màámi.
Ọkọ mi, ṣé dáadáa ni?
Àdúpẹ́ wà.
Bọ̀dá mi.
Ṣé wọ́n bá yín dáadáa?
Àdúpẹ́.
Màámi, mo ń fura kankan, ọmọ yìí ti jẹ gbogbo oúnjẹ yín tán.
Ṣé o dà sẹ́yìn náà máa wà nígbà pẹ̀lú akẹ́yìn náà kókó máa jẹ.
Báwo ni ọkọ mi, báwo dẹ̀ níṣẹ́ báyìí?
Màámi, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká má parọ́, bákan náà ṣe ni. Bákan náà ṣe ni, bọ̀ mo mọ̀ pé Ọlọ́run máa gbà ṣàkóso láìpẹ́ yìí.
Ṣé kò tí ì ríṣẹ́ mi nà?
Màámi, mi ò tí ì rí iṣẹ́, àmọ́ mo ti takùn sáwọn ibì kọ̀ọ̀kan, Ọlọ́run dẹ̀ máa gbà ṣàkóso láìpẹ́.
Ọlọ́run á ṣe ìyanu.
Mo kàn láti wá wò yín, iṣẹ́ wà iṣẹ́ ò sí, mo láti wá yọjú sí yín.
Ọlọ́run á ṣe ìyanu.
Àmín. Ẹ já wọlé lọ.
Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run.
Àmín àmín, ẹ já lọ, ẹ já lọ.
Ò ní pásán.
Mo kàn láti wá wò yín.
Ó dà bẹ́ẹ̀ rárá o.
Létutù mi o, mo ti mix ẹ bàjẹ́. Màámi, ọbẹ̀ tẹ máa ń sè yẹn, ẹ tètè bẹ̀rẹ̀ sí dáná ẹ̀.
Bọ̀dá mi, nǹkan tí mo ṣe pè yín wá síta ni pé gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, mo ti ṣetán, mo dẹ̀ ti parí WAEC, kí result jáde ni mo dúró dè. Tẹ́yìn náà bá dẹ̀ wò nínú ìlú yìí, téèyàn bá kàn jókòó síbẹ̀, oríṣiríṣi ẹ̀gbin ló máa máa ta báyàn. Mo dẹ̀ wò pé ìsìn báyìí, ẹ jẹ́ kí n máa bọ̀ pẹ̀lú yín lọ sí Èkó títí tí result máa fi jáde, máa jẹ́ tí máa ṣe ń gbà yẹn.
Lótùtù, tí n bá sọ pé ọ̀rọ̀ tó sọ yìí, èmi náà ti dàrú tẹ́lẹ̀, irọ́ ni mo pa. Àmọ́ gbogbo nǹkan tí mò ń rò ní wípé mo fẹ́ kó parí school cert ẹ̀ kó má bàa disturb education ẹ̀. Unfortunately, ìgbà tó wá parí sí, wọ́n wá bọ́ sásìkò tó jẹ́ pé òun kan da ká má sọ̀dà kejì. Mo ṣe wá wò pé èmi gan àti jẹun, mi kàn lè sọ fún màmí ni, àti jẹun àti wà òkè, ọgbọ́n ni mò ń dá sí. Tó tí o bá ní pọ̀ tó wá gbé pẹ̀lú mi sìn, báwo la ṣe fẹ́ kó? Ọkàn lè rí mi pé bóyá mo kọ̀ ọ̀rọ̀ dédé báyìí, èèyàn lè fẹ́ wá sí irú abúlé àti pé ìfẹ́ kí màmí ronú. Gbogbo ìtorí tí mo ró dẹ́dẹ́ tí mo kàn dẹ́dẹ́, packaging ni. Last packaging ni mo bá wọlé, ká ṣeré má tú pátápátá.
Ẹ wo bọ̀dá mi, kò má tà, kò má tà, ẹ jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ yín. Gbogbo nǹkan tẹ bá ní àjọmọ́ máa manage bẹ́ẹ̀. Ibi ìbáyìí náà ta wà, kò kí ń ṣe pé àkókò ní nǹkan kan náà, ó ṣàní bá ṣe jọ ń jí mọ́ra wọn náà. Ẹ mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé kò lẹ́wà. Ẹ mọ̀ Bàṣírá tó ń gbé nílé kẹta bẹ́ẹ̀ yẹn. Last week lẹ́gbọ́n ẹ̀ wá mo lọ sí kò. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé kò lẹ́yìn náà wá. Ẹ mọ̀ pé ó máa rí bákan bákan ni. Mi fẹ́ tẹ̀lé yín lọ o, fẹ́ lọ o.
Ó dẹ́ lójú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ fi màmí lẹ̀.
Ẹ wo, tá bá ti wọlé nísìn, kẹyà sọ fún màámi ni, ẹ má sọ pé mi mo sọ fún yín, ẹ sọ fún mi pé kán jẹ́ kí n Mi ò ní dúró, mi ò ní dúró, mi ò ní dúró.
Oh, it's okay, it's okay. Mo ti gbọ́. It's alright, it's alright. Kò sí wàhálà.
Ẹ ti gbọ́ mi. Ẹ ṣe kan ṣe gbọ́. Bá ti délé nísìn, àní sọ bẹ́ẹ̀ nípa ti sọ̀rọ̀, èèyàn kàn dálẹ̀ pé kí tiẹ̀ ládé tuntun ń ṣe nísìnyí o. Èmi kàn tiẹ̀ wá ń wò ó pé ẹ má sọ pé mi mo sọ fún yín o.
It's alright.
Màmí màmá sọ pé mo fẹ́ wá gbé bùkátà bá yín ni o.
Awo.
Ṣe màmá sóúnjẹ fún yín.
Kò sí wàhálà. Pẹ̀lẹ́. Ah.
Dídé jẹ́ rí ẹ̀.
Yé.
Ó pọ̀.
Ó pọ̀ pọ̀ pọ̀.
Èmi máa ń láìkì ẹ̀yìn tó kí ńlá ọṣà mọ̀ yí tán. Èmi ṣàrà kàyà mẹ́ta yé. Mo ń fọ́ anything.
Ọlọ́run mi kọ́ yìí.
Ọlọ́run gbà.
Ó pọ̀ gan. Ó pọ̀.
Sórí ẹ ní problem ṣe wà ní. Ẹ gbádùn kẹ jayé gbogbo nǹkan tẹ bá fẹ́. Ẹ̀yin ẹ béèrè. Àmọ́ owó wà nílẹ̀, ọ̀rẹ́ mi jẹ́ kó mọ̀ Ẹrù wà nílẹ̀, owó wà nílẹ̀, ní problem at all.
Àwọn náà mọ̀.
Ṣé rí táwọn Yorùbá máa pè wọ́n á ní ṣàràfà ṣàràfà, èmi ṣàrà péńtà ayé.
Ọlọ́run àwọn lè fi tiẹ̀ ni.
Péńtà burúkú ó pọ̀ jù ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ ni?
Àwọn náà mọ̀, mo já wọn tán.
Kékeré kan fún mi, bàbá kan wà. Ó wà, ìkan wà, Ẹ̀gbá ló ti wá, ìkan wà Ìlọrin.
Ṣé wàá rí bàbá ẹ̀gbá ẹ̀, ó ní agídí orí burúkú jù. Àmọ́ ọjọ́ tí máa ṣó ẹ̀ bó ṣe pè mí lọ́jọ́ yẹn tó bá máa pè mí á ní ṣàrà ṣàràfà ṣàràfà, ìwọ ní gbogbo orí burúkú tó wá ṣe. Èwo ní gbogbo iṣẹ́ mi tó kó sílẹ̀ owó dẹ̀ ṣiṣẹ́ mi láti jọ ọjọ́ yìí, kí ni gbogbo rádaràda ìmúlẹ̀? Ẹ ní sùúrù o bàbá, gbogbo tẹ́ ẹ sọ yìí kò tiẹ̀ jọ rárá, ẹ máa tún ó sọ ni òun ni à.
Sure, mo mọ̀, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀ débẹ̀, ọmọ ìyá mi.
Mo nà jẹ ni ọ̀rẹ́ ní choice. Owó iv ìkórè òun ló fẹ́ bí báyìí wá jẹ báyìí fún yàrá bàbá. Ẹ farabalẹ̀. Nígbà tí wọ́n máa ṣe analysis gbogbo ohun táwa ìmúlẹ̀, èmi gan gbẹ̀gbà o. Ẹgbà tẹ́ ẹ sọ èmi náà gbọ́ o, ọmọ ẹgbà méjì òdẹ kì í ṣe kí ni wọn kì í jára wọn yín o.
Wọn kì í jẹra wọn yàn.
Nígbà tí wọ́n máa kó gbogbo èèyàn dé, àti díkìn àti díkìn àti evangelist, wọ́n bá ṣógun dé síwájú ṣọ́ọ̀bù mi, ọ̀yà ṣáà gbogbo ohun tá a fẹ́ fi ṣèkórè ìkórè sọ ó kọsẹ̀ méjì, ó yẹ ká ti máa pín kó tẹ́lẹ̀ mọ̀ pé àdúgbò owó yẹn, owó tó pọ̀ ní owó tó gọ́bọi òun lọ sọ fún mi. Mo ní ẹ wò ṣe fẹ́ gbọ́ díkìn àti díkness, èmi tí náwó tẹ o, ẹgbàá ní yín, ẹgbàá lèmi náà, ẹgbàá méjì ò ń dẹ́yà. Gbogbo tẹ́ ẹ máa ṣe é sì ni pé kẹ́ ẹ̀ tó wò sọ, ẹ máa tó wò sọ ni, kò sí ohun tó fẹ́ ṣe, ọ padà tó wò sọ ni, so kò sówó tèmi ò lè nà kí Buhari ẹgí Oǹdó bó ṣe dágbére tó tọ́ láti tó wọn ò bí já ẹ̀rẹ̀ ọ̀ bí já ẹ̀gìrì kó sọ̀rọ̀ fún mi kó sọ pé báwo ló ṣe jẹ́.
Ẹ sọfẹ́ gbọ́ Sàràfà, kò yẹ kí n máa pè é Sàràfà làwọn yẹ kí n forúkọ kórúkọ ẹ̀ ní Sàràfà Adéọlá bọ́ọ̀dù. Wọ́n lè fi ọmọ ìyá mi má fọ́.
Ìwọ ló máa bá yé mi jẹ.
Sàràfà ni ọmọ ìyá mi.
Ìwọ ló máa bá yé mi jẹ kó má sọ. Ẹ kí lẹ fẹ́ jẹ́ sọ̀rọ̀ owó etí tì dídì.
Ṣèbí èyí tó wọ yẹn lè kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ àbí kọ́kọ́ jókòó lórí ẹsẹ̀, ọ máa fọra lórí.
Má bọ̀ má bọ̀ má bọ̀ wo má wo gbà gbogbo tó kì mí, gbogbo gbèsè ayé mi ló wà nígbà ìgbà mo gbé jókòó báyìí.
Ìwọ náà má gọ̀ṣẹ́ kan gbé súnmọ́ mi báyìí.
Tí n bá ti róbìnrin gbogbo tó kì
Hope you are
Mo lè máa mọ̀ bí
mí.
fine.
100% okay. Ọmọ mo wà pa mo dúró.
Adéhùn, ó lọ ń kà.
Ẹ ẹ̀gbọ́n mi. Ẹ wo, ọ̀hún ọ̀rẹ́ yìí náà ni, àbí?
Èmi ti fẹ́ máa lọ́n tèmi.
Ẹ́
Wo, mo fẹ́ bọ́ sí gbòòrò. Ó ní àwọn ibi tí mo fẹ́ lọ submit àwọn applications sí. Kọ́ ló ń jẹ́ ká rere bọ̀.
Ọlọ́run á sìn yín lọ.
Àmín. Gbà.
Ah!
Èyí tó bá mi bí nìyẹn.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan.
Bá mi manage ẹ̀. Má gbogbo kiri.
Ẹ ṣé, ah, ẹ wo.
Lílọ ni mo wá ń lọ yìí. Ọlọ́run lè tún gbéṣẹ́ ẹ̀dẹ̀ kó ní òun tún fẹ́ dára tó wùn. Kí gbogbo ẹ ṣe kí ni kó tún bọ́ sí mi lápò. O ti gbọ́, tí n bá dẹ̀ rí kankan mú bọ̀ again. Trust me.
Lágbára Ọlọ́run, ire lẹ máa mú bọ̀.
All right.
Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́.
Wow.
Ṣe jẹ́jẹ́ o.
Ah, ẹ ṣé o. Ah, wo. Ibi tí ń pa mí tẹ́lẹ̀ gan náà. Kí ni mo lè ṣe o? ₦200.
Jẹ́ kí n rọ̀nà lọ. Kí ló dé? Ọmọ aláṣọ ló ń wá kí ìsàyè o. Yé mi mọ́. Ọmọ ẹlẹ́ran tí wá ń jẹ egungun. Kí ló dé tọmọ bá ń jẹun bí ẹrú? Orí mi àpèrè, gbére mi kò mí. Lọ́jọ́ òní bàbá. Adétutù, Wá kẹ́kọ̀ọ́. Adétutù, ọmọ ológo tó wá borí ògo. Nínú ìyá nínú làálàá. Àkúnlẹ̀ yàn, Àkúnlẹ̀yàn. ṣóhun làdáyé bá. Ọmọ ológo Tẹramọ́. Kò ní ṣàlàyé.
Ẹ kú lé o.
Ah, ẹ̀gbọ́n mi. Ẹ káàbọ̀. Báwo ni ibi tẹ́ lọ?
Alábàjọ tí ẹsẹ̀ mi ń kọ́lẹ̀.
Báwo ni ta?
Mo ṣáà wo bí mo fẹsẹ̀ kọ owó ẹ̀ kò ń ṣe gbogbo gbogbo. Ewúro rè.
Oúnjẹ.
Wonderful. Ojú ẹ̀ náà dà. Bí ẹ̀ ń jẹ́ ń bẹ̀, mo trust ẹ̀, ogún mi ṣeré ni.
Ẹgbà. Àwọn náà fẹ́ jẹ́.
Àbúrò mi. Bí ẹ̀ ń jẹ́.
Ẹ fẹ́ lọ mo ti wá.
Ẹni sùúrù.
Okay.
Kò tán síbẹ̀. Ń bọ̀. Wọ́n jẹ́ o.
Sí tí wọ́n. Ó fi yẹn tọ́ mi, ọ̀rọ̀ kí mi gbọ́n. Ah! Ẹ̀wà yìí dùn.
Ah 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 ah. Ṣé bí mo sọ wípé kẹ́ máa jẹ?
Má bínú. Wọn kàn ní tọ́wọ̀ ni. Gbóná. Gbóná. Jẹ́ ká fi àwàdà sílẹ̀. Bread. Búrẹ́dì méjì. Mineral. Ẹ̀wà tó dùn. Omi. Bí 200 mo fún ẹgbà tí wọ́n ń jáde.
Bọ̀dá mi, búrẹ́dì mélòó àti ẹja mélòó ni Jésù fi bọ́ ẹgbẹgbẹ̀rún èèyàn?
Bí wọ́n ń ṣe Jésù.
Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa là sí bàbá bíi tàtijọ́. Láwòrán ẹ̀dẹ̀ ládàá mi.
Ẹ wo bí ó mọ̀ pé à ń sin bàbá bíi tàtijọ́, à sin bíi tàtijọ́, ìyẹn kọ́ nìkan tó wà nílẹ̀. Àwa ń sìn dáadáa, àmọ́ èyí tó wà important òun ni pé báwo ló ṣe rí owó tó fi ṣètò gbogbo kínní kó má dìbò lú ẹ̀ ọkọ̀ máa dé sí lẹ́yìn tó lù ẹ̀ ti jẹ́ ṣíbí méjì, wọ́n á ní ẹ́ àṣọ bí ẹ́ wọ́n á ní yeah, I'm sorry and you are stupid. Jọ torí Ọlọ́run ṣàlàyé fún mi àbúrò mi.
Ẹ wò, ká ṣáà máa dúpẹ́.
Kò yẹ.
Ṣé ẹ máa pé obìnrin ni mi ṣá?
Ah.
Obìnrin ni mí, mo dẹ̀ pé lọ́lá.
Hey. Ah, ayé le o. Àdìẹ wo bí yẹn ń sàn kọ́kọ́ fún ẹ Èkó yìí, àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ bíi tèmi wọ́n pọ̀ bàjẹ́ tó yẹ pé pákéjì náà ń lò ṣéǹjì díẹ̀ báyìí wọ́n lè fi tán obìnrin. Ṣé kò yẹ kó ti lọ kó sọ́wọ́ ọkọ mi? Wọ́n fowó tán àbúrò mi.
Ṣé ìwà jẹun àbẹ́ ìjẹun?
Sọ
Tẹ bá mọ̀ pé jẹ.
jọ jọ gbogbo tí mo sọ yẹn kó wọ́n náà ìpolówó jẹ́ àjọba kọ̀tínú lè.
Kí ló dé?
No, no, ká má jẹ tán lẹ́ẹ̀kan ni.
Ẹ jẹ, ṣé mọ nǹkan tó wà nílé ni? Ṣé èyí ti wọlé?
Ọ̀bọ ní wà nílẹ̀.
Ẹ wò tó wá wù mí báyìí máa fẹ́ yá báyìí.
Kéde bọ̀bọ̀ ẹ̀ jẹ́ kó wá mìtì mi.
Ẹ jẹ tán
Jẹ́ kó mọ̀ mí, àwọn bọ̀bọ̀ ò ní àná. Ó fine.
Ẹ̀rọ rẹ̀ fún tí mo sọ fún pọ́kùnrin kan ni. Mo kàn yá sọ pé ṣe bóbìnrin ni mí.
Láti bí 4 months láti gbé program fún yín, láti gbé iṣẹ́ ẹ bá a ṣe, a fẹ́ ṣe banner, a fẹ́ ṣe flyer, a dẹ̀ fẹ́ ṣe poster. Kódà ìgbà tá a fẹ́ ṣe program ti program ju bí 2 weeks lọ́mọ, ẹ lè ṣe kankan. Ẹ wá bẹ̀bẹ̀ pé ẹ máa kọ, ẹ máa kó, kò sí kan tó lè ṣe o, kò tẹ̀ tẹ́bẹ̀ tó lè bẹ̀, a máa kó ni. Irú bí ìṣòro nìyẹn.
Mo mú parí kó ti ṣe. Parí gbogbo iṣẹ́ yìí kó tó ìṣẹ́jú àyà.
Ìwọ náà wò, Bible gan sọ ní bínú má ti ṣe, ṣùgbọ́n má yẹ kí òun kó wọ̀ bá ìbò nínú ẹ̀. Tá bá tẹ̀ wá bínú gan sìn, àṣẹ mọ́ o, àṣẹ rárá, because nǹkan tí Jíò sọ fún wa làwa sọ fún ẹ, a lè kọ̀ sí Jíò lẹ́nu. Ìwọ náà wò kan tó ṣe ní rubbish wo nìyẹn.
Mi ṣe ju èmi gbogbo tó ṣẹlẹ̀ ní ìṣẹ́jú mi. Machine ló bàjẹ́. Machine ló bàjẹ́, mo bí mo kì í ṣe bẹ́ẹ̀. Tí wọ́n ti tún machine yẹn ṣe ń sìn yìí, mo máa sort ẹ̀ out. Ẹ̀rẹ́ ìfún tẹ bá sọ fún Daddy G.O gan pé machine yẹn ló ní fault, àwọn náà máa ń sí pé ó wù mí láti kó fún ẹlòmíì ní kókó ṣe lára àwọn colleague mi. Ó ti ṣe mọ̀ gbogbo àwọn fàájì ayé, oye tí mo charge náà ló máa charge mi, ló máa fẹ́ gbà lọ́wọ́ mi. Kí wàá lè rí?
Tí o bá tó lè tó ń ṣe ẹ, tí kò pé kó lùsì owó ju lùsì àwa lọ. Rubbish nìyẹn náà. Ọmọ kìí máa ṣe, a máa nǹkan tá a sọ, àwọn boys ní tábà tí kò máa ṣe, ká máa kó sí church. Ó ní ìdí deliverance. Tá bá kó dé church, àwọn òróró, àwọn ọmọ àwọn fàmì òróró gidi, àbá àjà sóde máa ṣe yẹn, àwọn ẹ̀ máa yá.
Inú ẹ̀gbọ́n tẹ̀ sọ, eléfẹ́ kó machine yẹn kó lọ church, kó lọ ṣe deliverance. Kí ló dé? Kí la fi ẹfẹ́ dà àmì òróró àmì ẹ̀kọ́.
Ẹ abẹ́bẹ́ ọbẹ̀ deliverance ni.
Ẹ ṣí irun ni. Ẹgbẹ́ nígbà tí ìgbẹ́ ìṣeré ẹ fẹ́ dàbí òróró, ẹ fẹ́ dàbí ẹ fẹ́ bá yẹ jíjẹ finally ẹ ká ìdá. Ìjọba mi sáà ti bẹ̀rẹ̀ látàárọ̀. Èmi ò ní bẹ́ẹ̀ ká pé gbogbo.
Àwọn boys wákà ìlú kò bá wọn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má kó ẹ má jọ ẹ má jọ ẹ má jọ ẹ jọ gbogbo ọ̀nà ẹ má ṣe.
Lọ́wọ́ àwọn boys
Bẹ́ẹ̀ lóye lọ́dọ̀ mi. It's okay. It's okay. Ah, ah. Easy, man. Ah, thank you. Thank you so much, eh? Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Èló la jọ sọ, èló lẹ́ ń fún mi?
Oh, sorry. Má bínú.
Èyí tó kù lọ́wọ́ mi ni.
Ẹ wò, ẹ má jẹ eré kéré lẹ́ ń bá mi ṣe yẹn náà. Lè tó kù lọ́wọ́ yín kò ní ìtajọ́ sọ ni. Ah, kí lẹ̀ ń sọ fún mi?
No, nǹkan tí mò ń try láti sọ ní ẹ.
Ẹ dáhùn ẹ̀gbọ́n, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Lóòótọ́ la jọ sọ 200, àmọ́ ẹlẹ́dàá yẹn rí mi, èyí tó kù lọ́wọ́ mi ni.
Kí lẹ sọ? Èwo ń wèrè, èwo ló ṣì? Ẹ wọ débi ló jàre. Kí lẹ̀ ń wá kiri? Kí ló sọ tẹ́ ń wá?
Ẹ pariwo ni, mo ń bẹ̀yìn ni.
Ó yá, ó yá, ẹ bá mi, ẹ dáhùn kí lè má tètè lọ. Má san deliver náà. Ẹ pé mi lọ́wọ́ mi jàre, kẹ́kẹ́ kẹ́kẹ́ máa lọ.
Mo lájẹ́ adìẹ tún sọ, ẹ má bínú, I'm sorry, ẹ jọ.
Ẹ dá mi lóhùn, máa yẹ̀yẹ́ yín o. Ẹ gbé fódà òṣì ká pápá kiri ẹ̀ lówó rẹ̀ ọ̀kadà náà. Ẹ dá mi lóhùn jàre, kẹ́kẹ́ mi lówó.
Àti nílé mo ti ń gbóhùn, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó fọsọfọkọ 200 naira lájọ sọ, ó dẹ̀ fún mi 100 naira. Ẹ dá mi lóhùn.
Èló ló yẹ kó fún yín?
200.
Wọ́n wá fún yín 100 naira.
Ẹ o.
Ó owó tó bá lọ́rùn kò sóòrùn mọ̀, mo dẹ̀ ti ń bẹ̀ wọ́n látàárọ̀.
À ń bẹ̀yìn náà ni èmi àtàwọn àjọ ń bẹ̀yìn papọ̀.
Ẹ má bínú, mo ṣe
Ẹ jọ̀wọ́, ẹ ṣàròyìn nǹkan tó wọ̀, ẹ rí pé gentle corporate man ni wọ́n.
Ó dà pé ẹ ya wèrè.
Ẹ má bínú.
Látàárọ̀.
Ó dà pé ìníjà ti ya wèrè, orí ti dàrú. Ẹ ọ̀gbẹ́ni tó bá láì.
What are you trying to do? What are you trying to do?
Wọ́n fẹ́ mi lọ para burúkú balẹ̀.
Can you imagine?
Yóò ráyè tó bá ti fún mi lóògùn wá gba bàtà kó ṣì dànù.
Ṣé ilé tó ṣe máa.
Alàgbà, ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Ìyá àjọ ni náà.
Ẹ excuse sir.
Irú embarrassment wo leléyìí báyìí?
Ẹ dẹ ó yẹ má bínú.
Ẹni sùúrù ọkùn náà, ẹni sùúrù.
Mo apologize.
Wọ́n ti bá là rà.
Filẹ̀, filẹ̀, filẹ̀. Okay, I am deeply sorry.
Ṣé wọ́n fẹ́ máa mú bàtà lọ torí 100 naira ni?
Bike man, I am apologizing. You can't do this to me. Okay.
Ẹ wá, ẹ wá.
What kind of embarrassment is
Wọlé lọ, ìwọ báwọn èèyàn ṣe ń wò wọ́n. Ẹ jẹ́ ká wọlé.
Àwọn èèyàn rí wa.
Ẹ jẹ́ ká wọlé.
Ṣáwọn èèyàn rí wa.
Ẹ jẹ́ ká wọlé.
How can you? Adémi, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. I know how you feel. Sit down. Jókòó. Má jẹ́ n parọ́ fún ẹ. Bí kò ṣe rí nìyẹn o. Mo ṣe lò wọlé tí ò ti wọlé yẹn. Mi ò ní choice ju pé kí n ra fílẹ̀ kó máa lọ. So má jẹ́ kó get to you at all. You understand? Díẹ̀ Adémi, bó ṣe ń ṣe yìí, orin bá wo bí life yìí wàá pẹ́ láyé, ojú ò ní ríbi ìkànnì yẹn máa fọwọ́ mú o. Ó mọ nǹkan tó ń rò, I know. Èmi ti gba kámù tèmi. Bọ́lá ń ṣe lóun fẹ́ ṣe nìyẹn. Ẹ̀bẹ̀ tí mo kàn máa bẹ̀ ẹ́ ni pé I must have caused you a little embarrassment out there. Jọ̀ọ́ má bínú, mo fa alájọ bíbẹ̀ yọ. O ti gbọ́?
No, ẹ̀gbọ́n mi. I was actually embarrassed because mo wò pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ká tiẹ̀ sọ pé èèyàn ò ní lọ́wọ́, kémi náà tún má lè rí 100 naira. Ọlọ́kadà wá ara sí títí tán fi yọ ṣù. Táwọn bá ká tiẹ̀ sọ pé èèyàn ò ní, èmi náà tún wá lè yọ 100 naira láti fún un. Ṣé bẹ́ẹ̀ ni situation wa ṣe worse tó ni? 100 naira, 100 naira.
Wo, ó ti ẹ̀ tó rọ́ mi ilé ti parí iṣẹ́ nìyẹn. Ọlọ́run ti ọkọ dára nìyẹn kó máa mú lọ. Ní mi ti máa fall back sí, so ara ẹ̀ ló ṣe.
But tó bá yẹ pé wọ́n tún wá pè yín fún another interview, bó lẹ ti máa rí bàtà tẹ́ máa wọ̀?
Wo, ó ti gbà, ó ti eléyìí gan ti useless. Bí a mú yẹn the other one yẹn màá lọ amend ẹ̀.
Ah, ẹ dúró, the other one tí ó ti ṣí náà, ṣé bóun ló ti ṣí yamayama tẹ́lẹ̀ lò mọ́ tẹ́ fi relé?
Ah, ṣí lẹ́nu, kò ṣí lẹ́nu. Ó dà, tó bá ṣí lẹ́nu tí n bá pè mọ́là ń sìn, wọ́n máa pọ̀ tí ilé kí ẹ̀ tó máa gbogbo ẹnu ẹ̀ máa kákò pọ̀.
Tó bá sún ẹ̀ round, apá tó fi rán, ó máa hàn.
Tó bá da black polish ìbò, ó da àparí náà yẹn bóyá wọ́n máa hàn díẹ̀díẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ jú mọ́ ni, ẹni tó bá wẹjú òun lójú ilẹ̀ ẹ̀rú máa bà. Iṣẹ́ kan nìyẹn, mò ń lọ tèmi nìyẹn. Mo ṣe wà kan tó bá ti dé bá mi, tó bá ti gbẹ̀mí mi, off I go. Ah, díẹ̀ èèyàn máa ilé ayé yìí kéèyàn máa manage ni, understand? Èmi kàn máa bẹ̀ wọ́n pé embarrassment mo fún ẹ yẹn, má bínú owó ọjọ́ díẹ̀.
Ìyà ò Ọlọ́run má ṣe tèmi níyà, iṣẹ́ ò dáa, má fìyà jẹ mí. Bàbá ta ni iṣẹ́ ń kó wí fún mi. Ìyà kì í ṣomi ọbẹ̀, orí mi gbèjà mi. Ilé ayé tí mo wà jẹ́ kí n rọ̀nà.
Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi, ṣàánú fẹ́gbọ́n mi, ṣàánú fẹ́gbọ́n mi. Lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ni mo ṣe wá. Káyọ̀dé ọmọ Àníkẹ́, Olúwa ṣàánú fún, Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi, Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi. Olúwa, tó bá jẹ́ pé ó ní ìgbésẹ̀ kan tó ti gbé nínú ayé ẹ̀, nínú ìrìn àjò ayé ẹ̀ tó ń fa àkóbá fún, Olúwa dáríjì, Olúwa dáríjì. Wọlá màmá, wọlá àdúrà màmá wa lórí ẹ̀. Olúwa ṣàánú fún, Olúwa ṣàánú fún, Olúwa lànà fún ibi tó fọkàn sí, ibi tí kò tiẹ̀ fọkàn sí. Olúwa gbé aláàánú pàdé ẹ̀, ẹni tó máa gbórí ẹ̀ sókè, ẹni tó máa gbọ́wọ́ ẹ̀ sókè, Olúwa gbé pàdé ẹ̀. Olúwa ò ṣàánú fún, ṣàánú fún Káyọ̀dé ọmọ Àníkẹ́. Olúwa ṣàánú fún Káyọ̀dé ọmọ Àníkẹ́, jẹ́ kó lálùyọ, jẹ́ kí àánú wá rí, jẹ́ kí oore ọ̀fẹ́ wá rí. Olúwa ṣàánú fún, Olúwa o, Olúwa ṣàánú fún, Olúwa ṣàánú fún, Olúwa ṣàánú fún. Ẹ̀mí mímọ́ ṣàánú fún gbogbo ibikíbi tí ìrìn àjò ayé ẹ̀ ti dàrú. Olúwa la ọ̀nà, ṣebí wọ́n ló lànà fáwọn ọmọ Ísírẹ́lì níjọ́sí. Olúwa o, lànà fún Káyọ̀dé ọmọ Àníkẹ́. Olúwa jẹ́ kó lálùyọ, jẹ́ gbé orí ẹ̀ sókè nídìílé ìyá, nídìílé bàbá. Olúwa má jẹ́ ká wá tì, má jẹ́ kó dèrò ẹ̀.
Àmín màámi.
Ẹ ní dààmú lágbára Ọlọ́run. Mi nígbà mi bànújẹ́ lórí yín.
Àmín o.
Àbúrò.
Àmín màámi. Àmín Jésù.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń dé ẹgbẹ́ mi ni.
Bá ń gbé fún.
Kí n gbé fún wọn.
Bá ń gbé fún ẹ.
Màámi àbí?
Ok.
Màámi. Mo ti ń gbà wọn àdúrà yẹn. Ẹ ló màmá ẹ.
Ẹ ló ọkọ mi Àyìndé. Ṣé dáadáa ni? Ẹ̀lẹ́. Báwo ni kú tọ́jú àbúrò ẹ o? Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ní dààmú lágbára Ọlọ́run. Mi nígbàwé ìbànújẹ́ lórí yín.
Àmín. Ń bá mi.
Ní agbára Ọlọ́run, jíjáde ẹlẹ́ni wà bá àánú pàdé. Ojú rere Ọlọ́run ọba wá ẹ rí.
Ẹ ṣé gan màámi. Ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ kò dẹ̀ ní kan lẹ́nu yín. Ẹ ṣé gan. Ẹ hold on fábúrò mi, ẹ hold on, ẹ hold on.
Èyí ẹ tún ti bẹ̀rẹ̀ gé. Àmín àmín mà. Ẹ wo màámi, ẹ má waste credit mi. Ẹ mú mọ̀ pé ẹ waste orí àdúrà náà ni, ṣùgbọ́n ẹ má lò tán lẹ́ẹ̀kan náà.
Ọ kí ni? N tó yẹ pé bónọ́ọ̀sì ni mò ń lò. Bí mo pè é láti lọ́tùnla mẹ́ta kò lè tán bẹ́ẹ̀.
Bonus ni. Ẹ̀yin ò wá ní pé kẹ́ ẹ lò tán lẹ́ẹ̀kan náà, màámi, ẹ jẹ́ a máa máa sọ̀rọ̀ létà mà.
Ó dáa, kò burú ọkọ mi. Mi nígbà mi ìbànújẹ́ lórí yín, ẹ bá àánú Ọlọ́run ọba pàdé. Ó ṣé ọkọ mi. Ó dáa.
Ó dàbọ̀. Ah, tó bá yẹ pé mo fi wọ́n lẹ̀, wọ́n ṣe máa ṣe prayer yìí.
Àbúrò mi, nígbà táwọn ìyá yìí máa ń wejú ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣèbí ọ̀tọ̀ nìkan tèmi ń bọ̀ níta láti wá sọ fún ẹ. Nǹkan tí mo rí tó jẹ́ pé ó surprise mi, as in nǹkan àgbàyanu. Òun ni mo ṣe ní kí n wá sọ fún ẹ.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Mo mọ̀ dáadáa ni. Ó ṣàmú lára àwọn companies tí mo lọ submit applications fún lóríṣiríṣi. Ṣàdédé nìkan ni wọ́n bá text mi sìn ni mo receive message wọn ní àárọ̀ bí mo ṣe ń jí. Àwọn, as a matter of fact, message wọn ló jí mi tí mo fi sáré sáré wẹ̀ torí mo ti ró dẹ́dẹ́ yìí. Nínú message wọn bá kọ síbẹ̀, wọ́n ní wọ́n lè dá orúkọ mi fúlẹ̀ báyìí o.
Wow.
Pé kí n máa bọ̀ látàrí nǹkan tí mo kọ wá sọ́dọ̀ àwọn tó rí pé mo ní experience dáadáa. Pé kí n dẹ̀ ní lọ́kàn pé máa bá wọn supply àwọn nǹkan lóríṣiríṣi tó ní tó yẹ pé it's going into millions.
Wow.
Wàláì. Ó wá jẹ́ òótọ́ ni o, ó jẹ́ irọ́ ni o, wọ́n ti ṣetán àti fún mi níṣẹ́.
Náà lè parọ́ ìgbà tí kì í ṣe pé ní nǹkan míì tó fẹ́ gbàdé.
Bó wá tí contract àbí máa bá supply tó máa wá tẹ̀lé ní mi tí mọ̀ pọ̀, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ débẹ̀ nà.
Ah.
Gbogbo bó bá ṣe jẹ́ àbúrò mi, mò ń padà bọ̀ kí wọ́n á fún ẹ ní àbọ̀ sábà máa ṣe kí ni.
Wow.
Àmì tó ti ń ṣe tí mò ń gbọ́ tí wà àti màmí tẹ̀jọ́ ń ṣe tó ń ṣàmì tó ń ṣàmì pẹ̀lú ìtẹ́ni ti ṣe ìjọba mi jọ pọ̀ máa ṣe àmì yẹn lọ.
Ah, oríire màlélẹ̀ látọdún yìí, wọn ò pè yín bẹ́ẹ̀ rí.
So àmì tó ń ṣe lọ pẹ̀lú màmí yẹn pẹ̀lú jẹ́ kó máa continue.
Ah, àmì ni o. Àmì.
Jọ mo gbọ́ bí ẹ máa gbọ́ lọ àbúrò mi.
Àmì.
Jọ yẹ.
Ètò èmi ṣàmì bíbá àmì o.
Mr. Kayode.
Ẹ rà sir.
Ah ah. Congratulations, sir.
Thank you, sir.
Ẹ kú oríire. Ọ̀gá ní kí n fún yín ní check kan.
Okay.
At last, ẹ win contract yẹn.
Wow! Thank you, sir. Thank you, sir.
Wọ́n ní kí n fún yín ní check ₦20 million.
20?
Mobilization, yes.
20 million.
So, màá kàn gbà yín níyànjú kan.
Okay, sir.
Ẹ ṣiṣẹ́ yẹn dáadáa.
Gidi.
Ẹ ṣiṣẹ́ yẹn dáadáa.
Gidi.
Ah, by the way, ṣé ẹ ṣì ní nọ́mbà mi lọ́wọ́?
Mo ní, sir. Mo ní, sir.
Ẹnu láwọn package kan tí wọ́n ní kí n ṣiṣẹ́ lé lórí, ẹ máa tẹ̀lé mi wọnú ọ́fíìsì, ẹ máa lọ gba yẹn tẹ́ bá ti máa di ní ọ́fíìsì sí.
Right away, sir. Right away.
Ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ yẹn dáadáa.
Màá ṣe dáadáa, sir.
I'm so happy for you.
Thank you, sir.
Thank you so much.
Thank you. Thank you. Yay! Day two two. Ah, ṣọmọ yìí sùn ni. Day two two, mo ti dé.
Ẹ̀gbọ́n mi, báwo lẹ ṣe wá wọlé sí mi tí ẹ̀gbọ́n òun lẹ̀kùn?
Ah, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o. Ah! Dé tutù.
Ẹ́?
Dé tutù.
Ẹ̀gbọ́n mi, ẹ sọ̀rọ̀.
Dé tutù.
Ẹ̀gbọ́n mi, ẹ sọ̀rọ̀.
Èmi tó ń wí, I'm a multi-millionaire. Wá máa gbọ́ mi. Wọ́n fún mi níṣẹ́ standard. Wọ́n tún wá ṣe kí ni? Wọ́n wá ní pé kí n lọ supply àwọn nǹkan. At the end of the day, gbogbo supply yẹn ó run into millions. In fact, ₦50 million. 50 million. 50 million. Yes, LPO ló wà mẹ́yẹn. Wọ LPO.
Ẹ̀gbọ́n mi, 50.
The LPO is here. Wọ́n tún mobilize mi.
Ṣé wo ṣé zero yẹn pé?
Mo ti gba check sọ̀rọ̀ wà mẹ́ẹ̀. Yeah! ₦20 million.
Ẹ̀gbọ́n mi, 1 million, 2 million, 3 million, 10 million, 20 million, 40 million.
Yeah! ₦20 million.
Ẹ̀gbọ́n mi. Ah! Ó ti ṣe o!
Bàbá ti ṣe ojú dáadáa.
Ẹ̀gbọ́n mi, ó tún wá rẹ́ mi.
Jó.
Mi ì lè jọ.
Owó máa ń rẹ̀yàn. 20 million, 50 million.
1 million, 2 million, 3 million, 4 million, 10 million, 20 million, 30 million, 40 million, 50.
Ìwọ náà. Ah! Ah! Aṣọ gbàgbé mi Ọlọ́run. Mm. Mm. Delicious. Ó dùn gan.
Ó ṣé, ọkọ mi.
Ó dùn bí oúnjẹ màámi.
Exactly. Àwọn màmí ló mú.
That reminds me, màámi mà tiẹ̀ pè lánàá. Wọ́n láwọn tí ń try láti bá yín sọ̀rọ̀. Wọ́n àwọn pè yín títí lánàá náà pé ẹ gbé. Wọ́n ní kí n sọ fún yín kẹ́ call àwọn.
Yeah, ó gbọ́dọ̀. Time tí wọ́n pè mí sí yẹn, wọ́n wà ní meeting kan. Àwọn meeting yẹn, wọ́n ní ká pa fóònù. Ọkọ̀ mi ti wá fò, ó yẹ kí n pè wọ́n. I will do that. Bàbá jẹun tán.
Ẹ kọ́ wọn.
Ọkọ mi,
Mm,
ṣé o gbàgbé nǹkan tá a jọ sọ lálẹ́ àná ṣá? Mo ń wò pé tá a bá jẹun tó ń sìn ká sáré lọ.
Máa lọ. Máa lọ. Obìnrin, obìnrin, kẹsàn nǹkan báyìí kéde ṣe kẹṣe bẹ́ẹ̀ pẹ́ gbàgbé kẹ bá mọ̀ọ́kàn lọ́bẹ̀ irọ́ ni ẹ máa mẹ́nu bọ̀.
Ìwọ náà ó mọ̀ pé ó wà important. Tí kò bá wà important ni mo sọ̀rọ̀.
A máa lọ, madam important, ọ̀rọ̀ lórí owó náà ni àwọn gíga nínú níyà.
Mo pè wọ́n náà.
Títí, báwo ni?
Hello, sir.
Ṣé wà?
Bẹ́ẹ̀ni, mo wà okay.
Ah, ok.
Ẹ̀yin ńkọ́?
Ah, mo wà ok, mo wà pa.
Mo kàn ní mo ní kí n rán yín létí pé ṣé ẹ rántí pé birthday mi ti súnmọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan náà ni mo mọ̀. Ẹ̀yin nìkan náà ni mo ní.
Títí, ó dàbẹ́ ní pé o mọ ìyá rẹ lọ́dọ̀ mi. O ò mọ bí ṣe nífẹ̀ẹ́ sí o. Wò ó, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ tí mi ò sọ fún ẹ rí. Àtìgbà tí n ti pàdé ẹ, mo mọ nǹkan tí mò ń gain àbí nǹkan tí mò ń rí nínú iṣẹ́ mi. Àwọn wèrè tí mò ń kó kiri tẹ́lẹ̀, wèrè ni wọ́n. Àtìgbà tí n ti pàdé wọn ní nǹkan tí ń fẹ́ máa dojúrú fọ́tà mi. Gbogbo wọn ni mo ti lé dànù. Wàá ṣoríire. Kò tí yẹ onísúrà tó dáa, òun ló ń pè bẹ́ẹ̀.
Wo, èmi gan máa wá surprise ẹ̀. Máa surprise ẹ̀. Máa wọ̀ọ́rí, máa wá síbẹ̀. Ah, mi ò ṣe ní wá. Ó mórúkọ ẹni Títí Láyọ̀, Títí Láyọ̀ títí ẹ̀. Ẹ́ẹ́, máa surprise ẹ̀.
Ah, any surprise fún mi? Ó yẹ sọ fún mi kí lẹ fẹ́ ṣe.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi ni, àjọ máa débẹ̀.
Really? Oh, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan.
Ẹ̀, màá pè é later in the day. Má worry. A máa débẹ̀, a máa débẹ̀ sẹ́.
All right, kẹ́ take care.
Okay.
All right.
Tẹ́ ẹ jẹ́ ń pe Femson. Hello? Fẹ́mú, how are you? Jọ Camry 015 á tó bí èlò? 5 million. Ó dẹ̀ clean dáadáa. Ok, kò tẹ̀ sí problem. Màá wá síbẹ̀, màá lè wá select tí n bá fẹ́. Ṣó gbọ́? Bóyá later in the day màá dọ́dọ̀ ẹ̀. Ṣó ti gbọ́? Ó ṣé gan ni.
Ẹ káàbọ̀ sá.
Ṣàráfà.
Sá.
Ah, níbo ló wà tẹ́lẹ̀?
Ah, mò ń sáré bọ̀ ni. Mò ń sáré bọ̀. Iṣẹ́ mo ti ń target time yẹn pé Ọlọ́run jẹ́ kí n bá yín lé ni. Because mo mọ̀ kẹ́ ẹ ti bọ́lẹ̀.
Ó tẹ́.
Mò ń sáré bọ̀ ni. Ọ̀kadà tó gbé mi gan díẹ̀ ló kú, ó ti fẹ́ gbé mi ṣubú.
Ẹ̀kọ́ tí mò ń rí síbi ló jẹ́ kó bá mi.
Èmi náà wò ó because mo gbé time tí ẹ máa ń jáde ó ti fẹ́ tó. Mò ń fi ẹ̀mí ṣàdúrà pé kí ṣáà bá yín, kí ṣáà bá yín.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni. Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má yẹ káyé mi bàjẹ́. Ẹ mo mọ̀ pé tí máa ń wà fún mi every time, but this period, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ayé ò ní bàjẹ́.
Ẹ mọ̀ kí season iṣẹ́ wa lélẹ̀.
Ẹ December.
Oríṣiríṣi àwọn èèyàn wọ́n máa gbéṣẹ́ wá, especially iṣẹ́ àwọn ṣọ́ọ̀ṣì ló pọ̀ jù. Àwọn ṣọ́ọ̀ṣì yẹn, ah, iṣẹ́ wọn pọ̀ gan Ọlọ́run kò dẹ̀ ní dá. Iṣẹ́ Ọlọ́run, ilé Ọlọ́run, kéèyàn má ṣe èèyàn mọ nǹkan tó máa padà gbẹ̀yìn èèyàn báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín sìn. So torí ẹ̀ mo ṣe ní kí wá bá yín, gbogbo machine tí mo ti fi ń ṣiṣẹ́ gbogbo ẹ̀ pátápátá ó ti fẹ́ máa, ó ti ń ṣiṣẹ́ ṣe.
Ṣàráfà, kí ni nǹkan tó fẹ́ gangan látọwọ́ mi?
Nǹkan tí mo fẹ́ ò ju pé mo need láti ra latest machine àti pé laptop. Mo ní laptop tuntun tó ṣẹ̀ṣẹ̀ upgrade àwọn window 8, 9 yẹn, àwọn yẹn ṣẹ̀ jáde ni. So mo fẹ́ máa fi upgrade gbogbo àwọn iṣẹ́ mi because wọ́n nígbà àwọn new design ó wà nínú àwọn kìnìyẹn kí iṣẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ mi máa ń yàtọ̀, kó tún lè máa yàtọ̀ sí kí lè máa wà on point. Ó ti yẹn gbogbo àwọn adájọ́.
Ṣọ́ọ̀dà ẹ kò jẹ́ gbọ́ràn. Ṣọ́ọ̀dà pẹ̀lú ẹ̀ oníṣòro o. Ṣé wọ́n bí ṣóore titi ẹ mẹ́ja ti tèmi ni? Àbí kí ni ìṣòro ẹ gangan? Nǹkan tí wọ́n fẹ́ ń sìn ni pé kí n tún mówó wá. Àbí laptop ẹ ó ti kú. Kéèyàn bá dá computer school lẹ̀, mi ò rò bí ó yẹ kó ní laptop. Iye tí mo ti rà fún ẹ yẹn, mi ò rà rárá, màá ti rà tó márùn-ún sí méje. Kí ni ìṣòro titi ẹ? Laptop lẹ fi ń ṣe gbogbo ẹ ní. Ẹ máṣíìnì every time ní máṣíìnì titi ẹ ń bàjẹ́.
Ẹ wò, ṣe rí nǹkan tí mo sọ yìí kò ń ṣe nǹkan tí yóò máa pa yín lára. Gbogbo ohun tí mo ń béèrè yìí, ẹ wò, kò tó nǹkan, kò wọ́ 5 million àti laptop àti máa ní machine tí mo sọ yìí kò wọ́ 5 million. Ẹ ṣe fún mi owó tẹ̀yìn náà tẹ fi àmọ́ mo understand now. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí wọ̀n báyìí, ẹ má yẹ ká yìí bàjẹ́, ẹ jọ̀ọ́ now.
Mi ò lówó kankan tí máa fún ẹ, Ṣàráfà. Ah, kí ni problem ẹ? Wọ́n bí ẹ mọ́ mi ni. Àbí kí ni wàhálà ẹ gan? Wò ó, jẹ́ ìsọ̀ kankan fún ẹ. Gbogbo àṣírí ẹ ló ti tú o. Táwọn kọ́sítọ́mà máa gbé owó fún ẹ láti fi ṣiṣẹ́, tó máa gbówó wọn, tó máa gbé lọ sí 100%. Ó mọ iye tó ń ta pósí, àbówó rò bí mo mọ iye tó ń ta pósí kan. Ó mú rárá, ìwọ àtàwọn ọ̀rẹ́ wọn ni ẹ máa mú tó pósí márùn.
Ẹ dúró ẹ̀gbọ́n mi, níbo lẹ ti ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Ìgboro lèmi náà wà.
Ah, ẹ̀yin ò máa lọ sí Lẹ́gùṣì.
Tàbí kí ni fẹ́ lọ ṣe ń bẹ̀? Ìjókòó àgbàlá máa lọ. Àwọn boys ibi títí yín báyìí ló ń lọ sí 100%. Ẹ wà mú pósí márùn, wà mú pósí mẹ́jọ. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ wọ́n ní bó ṣe máa ṣobìnrin ní pupa àti dúdú àtàyìnrín tó máa máa kó wọn kiri. Owó olówó wàá fi flenjọ, wàá lọ flex. Tó o bá wá ríṣẹ́ kó fún wọn, àwọn èèyàn á wá gbógun wá bẹ, wọ́n á sì sí machine. Tán bá ti sì sí ẹ̀, ó dẹ̀ mọ́ bòmíì tó ń lọ. Àfọ̀dọ́ ń kú ẹ̀.
Ọlọ́run ní pa yín fún mi. Ọlọ́run ní pa yín fún mi.
Èmi ò ní kú kankan tí màá kú.
Màmá ẹ̀hẹ́n, màmá rí yín bá ìdímọ̀ tẹ́ bá ṣe ń ṣe fún mi lẹ́mí ṣe máa gùn sí. Yes, òun lẹ́yìn lẹ́mí ṣe máa gùn sí. Ẹ wò, ṣe rí eléyìí tí mo fẹ́ gbà yìí, mo fi dá yín lójú pé mo ò ní wá mọ́.
Ṣàráfà, kúrò lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi.
Ah, Ẹ̀gbọ́n, ẹ máa ń pa mí lẹ́rìn gan, ẹ fọ́ yìí jù. Mọ́tò ẹ̀gbọ́n mi. Ẹ kàn ẹ ṣáà ń jẹ́ ẹ sì máa lọ.
Ṣàráfà, kúrò lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi.
Mọ́tò ẹ̀gbọ́n mi. Ẹ wo.
Yóò ní da. Tó bá bí ẹ̀dá, dúró lẹ́yìn mọ́tò mi. Tó bá mọ̀ pé wọ́n bí ẹ̀dá. Dúró síbẹ̀.
Ẹ fún mi àbí? Ẹ fún mi. No problem.
Pẹ̀lẹ́ díẹ̀.
Báwo ni tí?
Fine o.
Ṣó ṣáà wà òkè ṣá?
Ṣé bó ṣe rí mi gbọ́ngàn rí pé mo wà òkè ni?
Mi gan mo rí bẹ́ẹ̀. Ẹ ọkùn kọ kí n tiẹ̀ lè kí wọn bá mi pè wọ́n jáde jọ.
Uncle wo? Ṣé mi sọ fún ẹ pé kò tètè máa bọ̀ pẹ́gbọ́n mi ń jáde tó ń sọ pé ó busy ó busy ó ń bọ̀?
Mi mọ sórí táìmù tó ń pè mí yẹn, Ọlọ́run gbọ́ bí mo ṣe wọnú mọ́tò kí n start by báwọn customer kan tó ṣe dé nìyẹn. Mi ò dé àwọn new customer dẹ̀ ni ó mọ̀ mo gbọ́dọ̀ attend sí wọn well. Kó má dàbí ẹni pé ẹgbẹ́ ẹni tó ń ta mọ́tò gan ìgbéraga ẹ ti pọ̀ jù. Ẹ káàsán wa.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Àti Adétutù.
Yeah.
But kí ló tẹ máa ń ṣe báyìí? Nǹkan tẹ̀ ń ṣe ò dáa náà. Ẹ̀yin náà ẹ wo juice tọkọ mi máa ń mu. Ẹ wo inú ilé ẹ ló fi ń ṣàlejò. Kò right. Ibi báyìí lẹ sùn sí lórí couch lọ́jọ́ yẹn tí mò ń gbé gbogbo ẹ̀ wọlé, tí mò ń sweat, tí mo lọ fọ́ gbogbo ara ẹnu, tí mo háìsẹ̀. Ìgbà tí mo pẹ́ fẹ́ fún àlejò yín ní nǹkan, ṣé ẹ lè lọ sínú store kẹ́ lọ mú ìmíì tí kò sí inú fíríjì rárá ni? Ẹ̀yin náà mọ̀ pé nǹkan tẹ́gbọ́n yín láì kó máa fi step down lélẹ́yìí tó bá dé láti ibi iṣẹ́ kó tó jẹun. Kí ló tẹ́ ṣe máa ṣe bẹ́ẹ̀? Tí bá ń sọ̀rọ̀ ń sìn, wọ́n á ní mò ń rí ìyá ọkọ mi fín.
Ẹ jọ ẹ má.
Ẹ jọ, mò ń bọ̀ ṣẹ́gbọ́, ẹ ṣì ní sùúrù. Ẹ nǹkan tẹ́ ṣe yẹn ó wrong o, but mo fẹ́ kẹ́ ẹ rántí o. Ẹ̀yin náà máa lọ sílé ọkọ lọ́jọ́ kan o, ṣó ti yé yín?
Media, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Sórí ẹ̀yin obìnrin gbogbo nǹkan lẹ máa ń gbé sọ́kàn. Èmi ò gbé nǹkan tó lédè tó ṣe, èmi ò gbé sọ́kàn. Èèwọ̀ ẹ̀yin obìnrin nìyẹn. And it's right, all right now.
Juice.
Èmi nǹkan olùfẹ́ fífọ́kọ ẹ̀ tọkọ ẹ̀ tó like nìyẹn láti máa ṣe. My dear, look, mi ò fẹ́ kó wá gbé yẹn sójú o, torí o ti bẹ̀rẹ̀ o.
Mo rántí pé o sọ fún mi pé o fẹ́ gbé mi jáde.
Ẹ nà ó.
Jẹ́ ká kó máa lọ báyìí.
Tí mo ní mo fẹ́ ṣeré nínú ilé kò tó ní àti ẹ lọ.
Jẹ́ ká máa lọ jọ.
Ẹ ṣé aṣọ tuntun máa wọlé lé, ṣé o lè change?
Mo ti wà okay báyìí. I'm very okay.
Are you sure?
Yeah, jọ jẹ́ ká máa lọ.
Okay. Má jẹ́ kí look ẹ ibi tí mo gbé ẹ lọ.
Mo wà okay.
Mo fẹ́ lọ múnú ẹ̀dùn ní mi dẹ̀ kó change look ẹ o.
Mo wà okay. Mo wà okay.
Okay.
Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn.
Because èmi wò ó pé mọ́tò yìí ó kéré díẹ̀, ó kéré fún calibre ẹ̀ tí mo fẹ́. Ṣé rí nǹkan tí mo fẹ́ fún lady yẹn normally? Ẹ jẹ́ máa purọ́ fún yín, mo nídìí nǹkan tó tóbi tó máa jọjú dáadáa. Ẹ torí pé ọmọ tí fẹ́ rà fún yẹn ó tóbi lọ́wọ́ mi. Mo wá wò ó pé tí bá gbélé ìdíwájú ẹ̀, ó lè máa wò ó kó kéré.
Òun láàyè àwọn obìnrin láì jù ẹ mọ ibi tí wọ́n bá wọn tẹ̀lé.
Mi ò mọ̀.
Òun náà pè ní ó kéré ju owó ẹ̀ lọ. Because ó kéré bẹ̀tẹ̀ owó ẹ̀ dára ṣe ra very strong car.
All right.
Ṣé tí wọ́n tó máa gbé fún sa? Ó tún wà easy manage. Ó wà easy láti manage. Tó bá ní fault bó ṣe wà yẹn, tó wọ́n ti pàtàkì nínú pàtì ẹ̀ bí alẹ́ máa rí 2,000 3,000 naira.
Ó dẹ̀ rí ẹ̀sán, rí ẹ̀sán ọ̀rẹ́ mi ta. Ọ̀dọ̀ ẹni mo lọ, mo rí kálọ̀. Mo kàn fẹ́ béèrè prices wọn so that tó bá dọ̀dọ̀ ẹ̀, kò ní lè máa gbé owó lè lè ó láì owó lọ. Ibi tí mo nífẹ̀ẹ́ ọmọ tí mo ń sọ ìpè bàbá. Tó bá yẹ pé ìta plane gan ló yẹ ọmọ tí mo sọ. Ẹ̀yin ò ń ta plane.
Lẹ́yìn kẹ́rí ìbò ìbúra yẹn pàkí bẹ́ẹ̀sì.
Fífẹ́ máa kó máa fò kiri.
Ẹ bó ṣe ga náà ẹ ṣe ga náà yẹn. Sá ẹ fún bẹ́ẹ̀dì lẹ́kọ̀ọ́ fẹ́ ṣe fún ẹ máa if àwọn ọ̀rẹ́ máa ṣe tí mọ́tò but because of pé ẹ jẹ́ ẹ tí
All right.
Ọlọ́run sọ pé máa mọ ilé ọba jẹ́ first customer tí mo lójú mi rí fẹ́ ṣe fún yín, fẹ́ bless ẹ̀ fún 2.5 million.
Kò sí problem. Ẹ fún ọ lákàntì tèsí.
0019.
0019.
927.
27.
85.
85.
44.
Bank.
Stop.
Ẹ sà, ẹ sà.
Kí nìyẹn?
Táyà yìí ti lọ́lẹ̀, táyà.
Táyà.
Táyà ẹ.
Stay, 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 stay inside car. You stay with car. Ṣe má kàwọ́ sókè jọ, káwọlẹ̀. Ìjọba máa lọ. Ó wà lára yìí, máa dá sí i la tó bá ṣe ní àwọn. Ẹ máa lọ. Ẹ lọ wájú, ẹ lọ wájú. Ẹ bá pariwo, mo lọ, mo wà ráǹdì o. Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀?
Àkóbá àdàbà má fi sọ̀rọ̀ mi.
Ẹ̀yin àyíká move now.
Àdàbà àkóbá Ọlọ́run mi ò fẹ́. Àkóbá àdàbà má fi sọ̀rọ̀ mi.
Movement, movement, movement.
Àdàbà àkóbá Ọlọ́run mi ò fẹ́.
Rush.
Àkóbá àdàbà má fi sọ̀rọ̀ mi. Àdàbà àkóbá Ọlọ́run mi ò fẹ́. Àkóbá má fi sọ̀rọ̀ mi.
Wèrè tó ta mọ́tò fún mi. Kí ló ṣe? Àyìnbá tí wàá ra mọ́tò lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ sọ pé kọ́ wá gbà padà dá padà nìyẹn.
Àdàbà àkóbá Ọlọ́run mi ò fẹ́.
Ṣe ni wọ́n wá sọ́dọ̀ wa tó ti yẹ yín sìn, wọ́n dẹ̀ complain fún wa wípé ẹ̀ ta mọ́tò fáwọn, pé wọ́n dẹ̀ ti àwọn olè tí wàá gba mọ́tò yẹn lọ́wọ́ àwọn.
Chief, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jọ̀ọ́ ọmọbìnrin tó lọ́lọ́run. Wọ́n wá sí ọ̀dọ̀ mi wájú Ọlọ́run ọba àti èèyàn. This is the first time tí màá rí wọn rí. Wọ́n lè ra mọ́tò lọ́wọ́ mi, mo dé fún wọn ní gbogbo custom paper, mo tó gbélé wọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, tí mi ò gbé kí gbogbo kí mọ́tò lé lọ́wọ́.
Ẹ́ẹ́ o dẹ̀ gbé mọ́tò fún mi, ó fún mi kọ́kọ́rọ́ lè tọ̀, mo dẹ̀ ta gẹ́gẹ́ síwájú, o dẹ̀ ní kó gba mọ́tò padà lọ́wọ́ mi.
Èmi.
Ìwọ.
Tó ẹ máa nígbà tí tẹ̀lé wa lọ station sí nǹkan tẹ́ mọ̀ ń pa ẹ̀ máa sọ station.
Ẹ ṣàṣì tí yẹn kàn mí ni mo ti ta mọ́tò fún ẹ lẹ́jọ́.
Ẹ ní time ṣé máa cooperate pẹ̀lú àṣà ṣé máa níṣó.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ́ tó lọ. Ẹ jẹ́ kí sáré pé ìyàwó mi.
Ok, oya.
Ẹjọ́ tó lọ, ẹjọ́. Ẹgbà mẹ́tò.
Má náwó sí mi ìwọ ọmọkùnrin yìí o. Má náwó sí mi, ó ṣàárọ̀ o. 2.5 million ṣọmọdé owó o.
Ó máa yóò jẹ tó sẹ́kítì yìí sí mo tó rán lọ níbo mọ́.
Respect yourself.
Move.
Ẹni sùúrù. Hello, hello mẹ́rìà. Ẹ báwo ni? Ẹ wo ohun kankan ló ṣẹlẹ̀ tí mo fi ní bẹ́ẹ̀ jọ. Mo ta mọ́tò fẹ́ nìkan láàárọ̀ yìí nínú àwọn kọ́sọ́mà yẹn bó ṣe wá, mo dẹ̀ ta mọ́tò fún gbogbo owó, mo dẹ̀ fún ní gbogbo document tó yẹ kó gbà lọ́wọ́ mi. In fact, kò tí ì tó 1 hour á sì bó ṣe tó kọ́ àwọn ọlọ́pàá dé sí nìyẹn. Ó ní bó ṣe gbé mọ́tò lọ àwọn ọlọ́pàá, àwọn lè gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Ó lé mi ní first suspect ẹ̀ mú.
Báwo ló ṣe máa pè é lólè lórí ipò ta mọ́tò fún yàn? No now, no now, it is not done now.
Bá mi pé tó bá lè ràn mí lọ́wọ́ kó ṣàánú mi o.
Ah, no, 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 no. That cannot happen. You know what? Ah, oh, okay. Ẹ̀gbọ́n mi ti dé. Yes, máa pè é padà. Mo ṣe ọkọ̀ máa lè wọ́n máa lè wọ́n máa pè é.
Ẹ ní sùúrù o, ìyàwó mi ò bá sọ̀rọ̀ ẹni ṣe ìjọ náà.
Bóyá o lè pe àwọn tí ọ̀dọ̀. Ẹ yóò máa kọjú sí mi, olè ní olè. Olè ní ẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ọkọ mi ni. Àwọn ọlọ́pàá tó wọ́n lọ gbé. Wọ́n ní tòró ta mọ́tò fún yàn, àwọn àgbà àwọn tó dẹ̀ ta mọ́tò fún olè rob wọn, so now he's the first suspect.
What?
You can just imagine.
Ah ah, níbo ló ti ń ṣerú ẹ̀?
I don't know. I don't know.
Okay, níbo lọkọ ẹ wà sí?
Ó ti wà ní police station.
Ó wà station?
Yes.
Oh, no,
And ẹ̀dẹ̀ mọ̀ pé báwọn ọlọ́pàá yẹn ṣe máa ń ṣe gbà mí, they just want to know pé èèyàn léèyàn.
No, no, calm down.
And I know you.
See, má da wo bí má dara ẹ̀ láàmú, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Wọ́n ṣe nǹkan tá a máa yà àdátì. Get èmi ní nǹkan tútù kí n mu. We'll go straight away.
Eh, okay, èmi náà ti fẹ́ mú wallet mi.
All right then.
Ẹ jẹ́ kí.
Má panic, má dara ẹ̀ láàmú. Ọ̀ lè máa ń wà bẹ́ẹ̀. Ọlọ́pàá Nàìjíríà, ọ̀ ṣe gbójú bọ̀rọ̀ fún. They can be very funny. That's preposterous, man. Báwo ni ẹ?
Baby, you're welcome.
Ṣé okay?
Oh, okay, mo ti miss ẹ gan.
Ó bá mi gẹ́ẹ̀tì kan tútù kí n mú kí tó tẹ̀lé ya ìjáde.
Ó ọkọ mi. Gbogbo nǹkan tí wà àti àbúrò ẹ̀ ń sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́ pátápátá o.
Wọn náà gbọ́.
Ah, mo gbọ́.
Ọkọ ẹ fọ́ mi.
Ọkọ mi kò. Òun wá dífá fún mi tí mo fi wá fẹ́ jẹ́ iṣẹ́ yìí fún ẹ pé ọkọ mi, ṣàánú mi. Ah, ò ní ṣorí burúkú.
Kí ló ṣẹlẹ̀?
Ò ní rí wàhálà.
Àmì.
Ṣó mọ̀ pé ẹni ọ̀wọ̀ ni ẹ́? Ọkọ mi, tó bá lọ rí ẹni police station sìn, wọ́n lè sọ pé wọ́n gangan ni bàbá àṣàlẹ̀ àwọn olè yẹn, pé wọ́n lágbóde gbà wọn. Wò ó, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Tó bá jẹ́ pé o fẹ́ ran àwọn àbúrò ẹ lọ́wọ́, mi ní kó má ràn lọ́wọ́ o. Torí tó bá yá sí wọn níyàwó kan tó ti bẹ̀rẹ̀ o, o lè fún lówó. Jẹ́ kó lọ bẹ̀, kó lọ yanjú ẹ̀ fúnra wọn. Ẹ́ ọkọ mi jọ nítorí Ọlọ́run, aṣọ yẹ ò ní fàyà. Ara yóò ní depo sáṣọ àlá ẹ̀.
Àmín, àmín. Àmín, ẹ ṣé.
Ah, ṣàánú mi.
Ẹ ṣé.
Ẹ́ kí ẹ bẹ gbé nǹkan tó fẹ́ mọ́.
Ó yé mi, that's fine. Yeah, máa get nǹkan tútù.
Pẹ̀lẹ́ jọ má lọ sẹ́ni gbẹ o.
Ti ṣe sọ. Pẹ̀lẹ́ ẹ̀jẹ̀.
Okay.
Kò fi ààyè sí o. Ọlọ́pàá yẹn dé ká. Ọmọ màmá aláìṣẹ̀, ẹni tí ó ṣẹ̀ ẹ̀ máa sáré dúró mọ́. Owó lọ́fẹ́ gbà o. Owó ni wọ́n ní, wọ́n máa perambulate, wọ́n máa ṣe bọ́lá wọn dọ́mọ lọ́mọ láàmú. So just we'll sort it.
Ó yẹ jẹ́ ká máa lọ.
Already it, eh?
Wọ́n ní ó yẹ jẹ́ ká tètè máa lọ.
Station àbí? Ọmọ kan tí mo rò dé tutù. Jókòó, jókòó. Because you need to sit down.
Mo wà okay, mo wà okay.
Ní nǹkan tí mo fẹ́ sáré ṣàlàyé fún ẹ. Àwọn àgbàlagbà wọ́n dẹ̀ bọ̀, wọ́n ní a máa ń pé gbọ́n ni a kì í pé gọ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá tó ń wò, èèyàn láti fi ọgbọ́n bá wọn ṣe. Ọ̀rọ̀ yẹn ń tutù lọ́wọ́lọ́wọ́ báyìí. Téèyàn bá ní bó ṣe rí tutù, bó ṣe káyọ̀ lára lèèyàn lọ kọlù tí mo appear ní police station. I know them for who they are. Wọ́n lè kọ́kọ́ size me up, the next thing. Wọ́n á ní, ah, another suspect lélẹ̀. Ó yóò gan ni bàbá àsàlẹ̀ wọn. And that is dangerous for both of us because wọ́n ti ti fiancé ẹ̀ mọ́lé, kán tún wá di èmi náà, kán dì mí mú, kán tì mí mọ́lé, ó di bọ́dì méjì lórí ẹ̀. Wọ́n á fẹ́ kó jẹ́ ká fi ọgbọ́n ṣe. And béèrè pé báwo la ṣe fẹ́ ṣe. Tí wọ́n bá débẹ̀ ńsìn, you will go there, má bá wọn jà, má bá wọn pariwo, solicit with them, jẹ́ kó yé wọn pé ọkọ ẹ ó mọ̀ ọ́ dáadáa, kò lè ṣerú nǹkan tí wọ́n sọ yẹn. Tó bá bá wọn fà, tó bá gbọ́ sí ẹ lẹ́nu, wọ́n secure bail ẹ̀. Èmi máa fún ẹ ní owó tó tówó, substantial amount of money.
Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn.
So ó ti yẹ tó bá fẹ́ ní ìdòwò because gbogbo ẹ̀ náà lórí owó náà ni wọ́n gba bail ẹ̀.
Rọra ṣe ìyàwó lórúkà.
From there, àwa máa nǹkan tá a máa ṣe lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n táwa méjì bá ní ká jọ lọ́bẹ̀, tí ó bá lọ padà tọrọ lọ gbẹ́yìn yọ tọ́ lọ shock èmi, you won't really like it.
Lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀. Rọra ṣe
So
Okay, so ẹ̀gbọ́n mi,
nítorí ọjọ́ ọ̀la.
ṣé máa tẹ̀lé mi lọ àbẹ́ tẹ̀lé mi lọ?
mo lérò pé gbọ́ àwọn àlàyé tí mo ti ń ṣe látàárọ̀ is for the good of everybody.
Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn. Rọra ṣe
Ẹ lè tẹ̀lé mi lọ, right?
Àní mi máa fún ẹ ní owó ńsìn.
ìyàwó lórúkà.
Tí n bá wá fún.
Lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀.
Dé tutù, are you working? Dé.
Àní.
Iṣẹ́ tí ẹ bá ń ṣe, because mo ń parọ́ fún yín, ó make a lot of sense. Kò sí traces, everything. In short, ẹ̀gbọ́n mi gan-an kò lè fọ́n. Ó ti yé yín, ibẹ̀ mo ti mọ̀ wípé òkè iṣẹ́ tẹ ṣe ó perfect. Ẹ ti understand? Ẹ má yẹ ká sọ̀rọ̀ jù. Ó ti yé yín sí. Ṣe mọ̀ pé reason mo fi ṣe iṣẹ́ yìí náà ni pé mo need owó, mo need owó fún business mi, mo need láti ra machine, àwọn laptop and everything. So ohun tó wà nílẹ̀ yẹn, máa fún yín 600. Ó ti yé yín sí. Ẹ̀yin mẹ́rin ẹ máa pín 600K yẹn. Ó ti yé yín. So èyí tó kù èmi á lọ fi ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ẹ mọ̀, a sì máa jayé náà, a máa jayé Elégùṣì, 100% bá a máa wà ń bẹ̀, a máa ṣe gbẹ mọ ẹ pé normal normal bó ṣe máa ń ṣe fún yìí yẹn náà tún máa lọ. Ó yẹ yín, kẹkàn mú yẹn dání. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin kẹ lọ mú ní 150, ó ti yín, kẹkàn dì í mú ti yín, ká má sọ̀rọ̀ jù. Ó sì yé yín. So ẹ má rí, màá ṣe transfer sí yín.
Ẹ ṣé ọ̀gá bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀ jọ, kí ló ń ṣe? Ah, Sàráfà, orí ẹ̀ yí ni. Wà sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ̀. So mọ́kàn tó sọ ní mọ́kàn tó sọ sí ni. Sàráfà, mo fẹ́ fáwọn mẹ́rin ní 600,000, 600,000, 150. Ọ̀bọ tó ya wèrè ni. Wà wà wà, ọlọ́gbọ́n yìí jẹ́ sí mi pé pàdí mi lè láti ilẹ̀, ó jì tó ti pẹ́. Mo mọ tó ti ná fún mi bóyá wá ti máa ṣe fàájì kiri tó dẹ̀ mo ṣe ń wọ ẹran bó ṣe ń sọ̀rọ̀. Ìjọta lọ iṣẹ́ yìí, ṣó tẹ̀lé wa lọ ni? Ṣó tẹ̀lé wa lọ iṣẹ́ yìí? Kẹ́lífà lọ iṣẹ́ àwọn ọlọ́ka mọ́ bẹ́ẹ̀ sì tó gbé wa tó lọ wéṣì wa dànù. Kí ló fẹ́ sọ? Ó máa ṣẹ́yìn tí ṣe lọ nínà. Àwọn lọ forí jágbó. Ìwọ ń sọ ọ́fíìsì mi báyìí. Bọ̀bọ̀.
Hey, big boy. Big boy.
Chikasa.
You know me, Tingaza. I dey joke with money.
No be lie.
All this yanni wey this guy dey yarn, I no dey for that.
Yeah.
Make I tell you something. I go waste am. Oh boy, you no take your time. For this rubbish yarn I go waste you.
Alaye ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ah, sabi you well now, ní sùúrù.
Àlàyé o greedy gọọmẹ̀ nínú 1.8 wá fẹ́ fún 1.2 million. Ṣé wọ́n nìkan ló ní problem? Àwọn náà ní ìdòwò náà.
Answer! No movement! O tún lọ set up àbí? O lọ set up àbí?
Ó gbọ́ kó dákẹ́. Hello.
Now move. Move. This way. Move. Move. Move gently. Move.
So bó ṣe rí nìyẹn.
Kí ni tẹ́ sọ yìí ṣe ń bá fún mi o?
Ọ̀.
In fact, mi ò believe.
Ṣé eré bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn? Trust nobody. If ìyàwó tó fẹ́ sílé, ọmọ ẹ àbí ọ̀rẹ́ ẹ ni, má trust anybody. Wọ́n lè ṣekú pààyàn. That's the thing. Kéèyàn ṣọ́ra, kéèyàn dẹ̀ mọ̀ nínú ara ẹ̀ nìkan. That's the truth.
Sharafa.
Ṣé èrè during our investigation ló ṣe jẹ́wọ́ fún wa pé brother òun gangan ni. Ó ní brother ẹ̀ ni, ó ní brother mi.
Kì í ṣẹ̀gbọ́n lásán. The same father, the same mother, blood kan náà. But Sharafa, why me? Báwo ló kí ló fà á tó fi jẹ́ mi? Ṣó béèrè nǹkan lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ?
Ẹ̀yin lẹ fa náà. Ẹ̀yin lẹ fa ogun nǹkan tó wà nílẹ̀ yìí náà. The last time tí mo wá sọ́dọ̀ yín tí mo béèrè owó lọ́wọ́ yín, ṣẹ́ fún mi. Mo sọ fún yín, mo fẹ́ àǹkan gbogbo àwọn èèyàn ń dìtọ̀, wọ́n embarrass mi wípé mo ò ṣiṣẹ́ àwọn, mo ò ṣiṣẹ́ àwọn. Mo ní sọ wípé mi need laptop àti machine mi. Ẹ kick me out kò lè ẹ lè kí sọ mi sí caution. Pé máa ta ẹ máa fọ́ orí mi mọ́lẹ̀, máa tẹ orí mi mọ́lẹ̀. Mo lè gbọ́, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ lọ́jọ́ yẹn, tẹ́ ṣe gbogbo ẹ̀, tẹ́ ń pè ní káàdìlà, tẹ́ ń pè káàdìlà.
Máa wà ń bẹ̀, in fact, máa kó àwọn ọ̀rẹ́ mi gan wá, máa kó wọn wá. Kò sí problem, ò ní ṣòro lọ́wọ́ mi. Màá pè é later in the day. Má worry. A máa débẹ̀, a máa débẹ̀ sẹ́.
All right, kẹ́ take care. All right.
Tẹ́ jẹ́ ń pe Femson. Hello? Fẹ́mú, how are you? Camry 015 á tó bí èlò.
5 million. Ok. Máa tẹ má worry, má worry. Tí n bá dé ọ̀dọ̀ yín, màá wo èyí tó dáa tí máa select. Ṣùgbọ́n it's alright. Bóyá later in the day màá dọ́dọ̀ ẹ̀. Ṣé o ti gbọ́? Ó ṣe gan ni.
Ẹ káàbọ̀ sà.
Ṣàráfà.
Sà.
Ah, níbo ló wà tẹ́lẹ̀?
Ah, mò ń sáré bọ̀ ni. Mò ń sáré bọ̀. In short, mo ti ń target time yẹn pé Ọlọ́run jẹ́ kí n bá yín lé ni. Because mo mọ̀ kẹ́ ẹ ti bọ́lẹ̀.
Ó tẹ́.
Mò ń sáré bọ̀ ni. Ọ̀kadà tó gbé mi gan díẹ̀ ló kú, ó ti fẹ́ gbé mi ṣubú.
Ẹ̀kọ́ tí mò ń rí síbi ló jẹ́ kó bá mi.
Èmi náà wò ó because mo gbé time tí ẹ máa ń jáde ó ti fẹ́ tó. Mò ń fi ẹ̀mí ṣàdúrà pé kí ṣáà bá yín, kí ṣáà bá yín.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni.
But ṣé yẹn wá sọ wípé kó arrange gang láti wá pa brother ẹ?
Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni kíní burúkú ìbéèrè lọ́wọ́ mi tí mo ṣe fún? Mo mọye laptop tí mo ti rà fún kíní burúkú yìí. Ẹ́ àìmọye owó ẹ mo ra machine fún tó lè máa fi ṣiṣẹ́. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Tí bá ra nǹkan fóbìnrin àbí mo ra mọ́tò fún tèmi, personal life tèmi nìyẹn. Èmi dẹ̀ ni mo lówó.
Tẹ̀wọ̀n lọ,
Èwo ń tiẹ̀ ń bẹ̀? Ṣé ìwọ ló máa sọ bí ṣe máa náwó mi ni? Because mi ò tẹ̀ tí mi ò mọ nǹkan tó kọlù ẹ̀.
òun lẹ ti rí yẹn, ó ti jẹ́wọ́.
Ẹ jọ, nǹkan kan lè máa ṣe fún mi, ọ̀gá ọlọ́pàá. Ìjọ tí kinní burúkú yìí bá ń lọ sí kóòtù, ẹ jọ, ẹ pè mí. Mo fẹ́ sìn dé kóòtù yẹn.
Ah, definitely, ẹ bá wà bẹ́ẹ̀.
Kò wá ṣe kóòtù nìkan o.
Okay.
Kò ń ṣe kóòtù nìkan. Tó bá ṣe ń lọ sí prison tó ń lọ, ẹ fẹ́ tẹ̀lé lẹ́yìn. N fẹ́ sìn dé bèbè ẹ̀wọ̀n báyìí.
See your life.
In fact, máa rí kọ́kọ́rọ́ yàrá tó fẹ́ fún. Tó bá ti na kọ́kọ́rọ́ sókè báyìí, máa wá padà lẹ́yìn ẹ̀.
Ó dábàá ìjọ ń tẹ má yẹ kí n ṣẹ̀wọ̀n ìjọ pọ̀. See your life. Take it.
Get inside.
Take it away.
Máa wọ ẹ̀.
Get up. Take it away.
Máa wọ ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má yẹ kí n ṣẹ̀wọ̀n ìjọ tó wọ̀ lọ. Get inside. Nǹkan tẹ́lẹ̀ kò fẹ́ sọ fún yín sí ni pé ẹ̀gá yìí tí ó ń ta mọ́tò tá a ti mọ́lé láti bí 3 days ago now.
Ẹ tẹ̀ máa bá mi filẹ̀. Kí wá ṣe pé ẹ fẹ́ filẹ̀ nìkan, mo fẹ́ rí wọ́n náà wọ̀.
Ẹ máa bọ̀ lọ́fíìsì mi kẹ́ jẹ́ kí n ní kán mu wá.
Ẹ ṣe Bíbélì fún mi. Bíbélì.
Ẹ free náà ni.
Àbí?
Ẹ yìí lè sọ bẹ́ẹ̀.
Ẹ àbí? Àbá máa tún.
No, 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 very free, very free.
Bíbélì free. Very good.
Ẹ máa bọ̀, ẹ lè rí òun náà. Ẹ wá ní kẹjọ sọ̀rọ̀. Ẹ tó ta mọ́tò ẹ láti mọ́lé.
Mi ò fẹ́ rí ṣé ọmọ
Ẹ máa bọ̀ lọ́fíìsì mi.
ọmọ.
Hello sir. Yeah, mo ń gbọ́ yín sir. Ẹ káàsán. Okay. How many containers, sir? Márùn ló wà nínú container méjì àbí? Okay sir. Okay. So ó wá jẹ́ four four nínú container kọ̀ọ̀kan àbí? Okay sir, okay sir. Bẹ́ẹ̀ni. Okay, ó 10 mọ́sù àbí? Okay. Ẹ tí mo bá ta tí mo ta mọ́sù méjì yẹn kí ni ẹ fún mi kẹ̀? My God. Mo dúpẹ́, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ẹ ṣé, mo dúpẹ́ sir, ẹ ṣé gan sir, God bless you sir. Ẹ ṣé sir. Àwọn ọmọ mi nǹkan sir. Ẹ ok, document yẹn. Ok, máa lọ gbà lọ́wọ́ wọn ní Ìkẹjà, máa lọ gbà. Ok, ó ti land lánàá. Ship yẹn ti land. Ok sir, máa lọ, in fact mo máa lọ sí Ìkẹjà bá bá sìn. Mo ti kó sir. Ok sir, ok sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Olúwa ràn yín lọ́wọ́ sir. Ọlọ́run ràn yín lọ́wọ́ sir. Mo dúpẹ́, mo really appreciate yín sir. God bless you sir. Yes sir. Tí mo bá ti gba document yẹn, máa pè yín padà sir. My God, ayé mi, ayé mi. Ẹ báwo ni?
Ọ̀gá, fine.
Ṣé wà?
Mo okay, sir.
Jọ, mo fẹ́ sáré dé Ìkẹjà ń sinsìn.
Okay.
Mo fẹ́ sáré gba document kan.
All right.
Ṣé o ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni sir.
Jọ mo bẹ̀ torí Ọlọ́run, àwọn kan máa wá gbé mọ́tò yìí, ṣó ti rí?
Okay, black one, yes sir.
Lọ́ndà yẹn, wọ́n ti fún mi ní ₦600,000 láti last week.
Okay.
But please, tí wọ́n bá dé bí báyìí, wọ́n máa send ₦3 million sí mi.
Okay sir.
Jọ torí Ọlọ́run, tó bá láwọn ti send ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ń bí, kàn fi debit alert kàn fi yẹn.
Okay sir.
Mo bẹ̀ torí Ọlọ́run ọba tó ní ilé ayé.
Mo ti gbọ́ sir.
Even pè mí.
Mo ti gbọ́ sir.
Tó bá pè mí tó dárúkọ mi, Mr. Tolúṣẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀.
Yes sir.
Kí n má bèrè tó pe orúkọ àpèjẹ́ mi, Mr.
Okay sir.
Lawal Tolúlọpẹ́, màá dé lóhùn kó tó sọ pé òkè o release ẹ̀ fún wọn. Please, Ọlọ́run má jẹ́ kí n jẹ gbèsè o. Jọ mo bẹ̀ torí Ọlọ́run, ṣé o ti jẹun?
Mo ti jẹun sir.
Lọ wo owó ló ń dra.
All right sir.
Rẹ́ni tí tó bá wù ẹ́.
Thank you, Thank you, Yes, sir.
Ṣùgbọ́n kó take care dada. Ó dà ok. Ẹlẹ́dàá mi.
Ẹ ṣé gan ni sir.
Ẹ Olúwa máa lọ sí.
Thank you very much.
Àdúgbò rẹ̀.
In fact, I'm really impressed. I appreciate gbogbo tẹ́ ẹ̀ ṣe fún mi. Ẹ tó bá yẹn tó bá dẹ̀ súnmọ́ yín máa rò pé ọ̀rọ̀ ajá ni wọ́n. Ṣùgbọ́n tó bá súnmọ́ yín tán, wọ́n rò pé èèyàn gidi ni wọ́n.
Àwọn tẹ́ ẹ rajà mọ́ ní táìmù tá a wà yìí. Àwọn bíi ti báwo?
Ẹ kàn fojú dẹkùn ni, ẹ lè pẹ́ràn.
Èmi ò mọ báyìí mú dání. Ẹran bíi ti báwo? Mo wà innocent bàjẹ́, ó dẹ̀ dá mi lójú.
Mo kò fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni sir.
Béèrè anything.
Mi ò fẹ́ kẹ́ betray mi. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí bá ń date èèyàn, mi ò kí ń fẹ́ kí wọ́n máa fẹ́yàn mọ́ mi. Bí kẹ́ tún máa gorí obìnrin míì. Kò ní dà sir. And kò dẹ̀ kí n ṣe torí tèmi o, torí tiyín náà ni. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ kẹ́ tẹ́ bá lè ṣe fún mi, in fact, ẹ̀yin gan máa mọ̀ wípé ẹ fẹ́yàn.
Ó dàbẹ́ ni pé o mọ ìyá rẹ̀. Betrayal ò sínú dictionary mi. Àtijọ́ tí mo ti pàdé ẹ̀, mo mọ àwọn nǹkan kan àbí méjì tó ti ṣẹlẹ̀ sí mi. Àbí kò yẹ? Wo, ìgbà tí ń pàdé ẹ̀, mo ti gbé ẹ yẹ̀wò bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta. Mo dẹ̀ rí pé ilé gidi ló ti wá. Àbí kò yẹ? Mo rí pé wọ́n kọ́ ẹ ò dẹ̀ gbẹ̀kọ́. Ṣé bóun là ń bọ̀ bí tó sọ fún mi pé àá má jẹ́ ká lọ síbẹ̀ yẹn, ó ti wà expensive jù tàfi débí. Ok, a tún débí nìyẹn, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Ó sọ pé kí n má worry, pé ice tea ti dà. Dájọ́ ọmọ pàpàǹdùkú tí mò ń gbé kiri tẹ́lẹ̀ yìí, àwọn ò ní jẹ́ kó bọ́lẹ̀ lẹ́nu mi kan tó sọ pé àwọn nídìí isi ewu, àwọn nídìí ẹja àrọ̀. Wọ́n ṣe ń jẹ ẹja àrọ̀ náà wọ́n máa jẹ isi ewu. Ẹ́ wọ́n á jẹ ìgbín, wọ́n á jẹ bọ̀kọ̀tọ̀. Àwa náà dẹ̀ mọ bá ṣe ń handle wọn.
Ẹ̀yin gan ẹ ti gbé oríṣiríṣi obìnrin tí mo bó ṣe rí. Ah, ẹkùn ní.
Irọ́ kì í ṣe bẹ́ẹ̀, àwọn náà ń já wa ni. Èmi náà dẹ̀ bẹ̀rù wọn, but mo ti dé last bus stop o, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. Mo dẹ̀ máa fún ẹ lówó tá a bá ń lọ sìn kó ṣe shopping oúnjẹ sínú ilé ẹ̀.
Ẹ má worry, tó bá ti dé ìsinyìí, máa dín sílé ni mo ṣe máa ń dín.
Ò ní pa mí. Ọmọ mi ìyàwó mi abroad ló wà, kò dẹ̀ ṣe é fi sára kú.
Bẹ́ẹ̀ni, ẹ má worry.
Ara ń gbóná, gbogbo ẹ ṣe overheating.
A máa ṣe yẹn náà.
Gbogbo ara mi.
Hello sir. Mo ń gbọ́ yín sir.
Tẹ bá mọ gbogbo blame tí MD ń dà lómi lórí, ẹ wo gbogbo ọjà tẹ kó fún wa. I'm telling you, fake ni gbogbo nǹkan tẹ kó wá fún wa náà. Ṣe fẹ́ràn company náà ni?
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, mo kàn fẹ́ kẹ́ ẹ fún mi ní sùúrù díẹ̀. Ẹ bóyá kẹ́ jẹ́ kí mi wá rí yín ní ọ́fíìsì, tí n bá ti wá rí yín, tí n bá wo gbogbo àwọn ọjà tẹ́ ń sọ yìí, tá bá máa fi wò ó síra wọn, gbogbo ayé àwa méjèèjì ibi tí ó kù díẹ̀ sí à á mọ̀.
Èmi ni mò ń bẹ ọ̀gá, as a matter of fact, ó yẹ kí nǹkan ti gbé yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Kò dẹ̀ ní da tó bá gbé yín kẹ́ lọ fẹ́ wọn ló gbà.
Ẹ ṣáà má bínú, nǹkan tí màá kọ́kọ́ sọ náà ni pé ẹ má bínú sir, but whatever it is, màá ṣe àtúnṣe. There must be mistake somewhere kó because ó yẹ ẹ mọ̀ mí lé ní kò ṣàná sir, and I've always been a good client to you for a very long time, so ẹ jọ̀ọ́ ẹ fún mi ní benefit of that doubt, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣe rí Mr. Káyọ̀dé, mi ò ní nǹkan much tí mo fẹ́ bá, mi ò ní ọ̀rọ̀ much tí mo fẹ́ bá yín sọ. Ohun tí mo kàn fẹ́ kẹ́ understand ni pé ẹ tètè return ₦65 million yẹn padà kíákíá.
Èmi ni mo ṣe ń bẹ ọ̀gá o, gbogbo ilé tẹ̀ ń ṣe yìí, gbogbo àwọn fake product ẹ kó wá sí company, ẹ fẹ́ ràn company down ni.
Ọ̀gá, ẹ ṣáà yìí kí mi wá rí yín lọ́la. As early as possible èmi lè máa kọ́kọ́ rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn fún mi ní sùúrù díẹ̀. Ẹ má bínú. Ẹ ṣé gan sà. Ah ah,
Ọmọ aláṣọ ló ń wá kí ìsàyè o.
tí nǹkan máa ṣe mí báyìí.
Ọmọ ẹlẹ́ran tí wá ń jẹ egungun.
Fẹ́ pè o. I need to call.
Kí ló dé tọmọ bá ń jẹun bí ẹrú?
Káyọ̀dé, kí ló dé tó pè mí jáde ní pé pàjáwìrì kó ní ọ́fíìsì àwọn pípọ̀ yìí?
Orí mi àpèrè gbére mi kò mí.
Wàhálà ti wà.
Wàhálà
Adé
Ṣàìdédé ni mo rí email láti ọ̀dọ̀ àwọn company.
àwọn ipò yìí.
Yes, email yẹn bí mo ṣe kà á. Eré ni mo tiẹ̀ kọ́kọ́ pè. Mo ṣe ní pé kì í tiẹ̀ yọjú wá bá ọ̀gá o. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ o? Òun lẹ ṣe bá mi nínú ilé tí àfijọ́ ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé gbogbo nǹkan tó wà ń bẹ̀ òótọ́ ni. Ọjà tá ti ń supply lánàá tí ò kì í ṣe ẹni. Tí èmi àti yín ti máa ń supply tí ò sí complain. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé ìtẹ̀mí supply ọjà over 50 million. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé ó ti liquidate.
Káyọ̀dé, ní tó ń sọ ni pé gbogbo ọjà tó supply fún wọn, wọ́n ní pé ó ti bàjẹ́ kó wá kó.
Wàláì.
Ṣé torí ẹ̀ ní ẹ̀rìn fi ń lejú mọ́ lẹ́ẹ̀kan?
Kò sí nǹkan tí MD ò sọ tán o.
Ìgbà tí mi wọlé, MD rẹ́yìn sí mi, ó bá mi ṣeré, wọ́n ti sẹ́ẹ̀dọ̀ omi sákàtì mi, even wọ́n lọ́jà mi ti wà nílẹ̀ pé kí n wá supply ẹ̀.
Wọ́n
Yes!
ní kémi wá kó ọjà mi ní báyìí.
Ah! Jésù.
Mi ì mọ ibi tí mo ti kóró eléyìí o.
Ọ̀gá o.
Ibi tí mo wá lọ gangan rèé. Yàtọ̀ sí títí company wa ń bì tí mo ní problem pẹ̀lú wọn. Ìjẹta oníjẹta yìí, another company tí máa ń supply náà, the same thing náà làwọn náà sọ. Wọ́n ní ọjà tí mo supply ti liquidate kí n tún wá kó yẹn náà.
Ah!
Ṣé nǹkan ò ti máa ṣe mí báyìí?
Lọ́nà àwọn kọ́mìnì míì kó tó wá kó ọjà.
Wàláì. Wàláì.
Káyọ̀dé,
Sá.
àwọn àgbà bọ̀ wọ́n ní pásọ̀ fura pásájá síná, ajá òfura ajá jìn o, tó nílé ò bá fura ó lè máa kó o. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó ò fura o, ó ò dẹ̀ gbàdúrà. Ṣé ó gbàdúrà ni?
Kò sí bí mi ṣe kí n gbàdúrà. Tí n bá jí láàárọ̀, mo máa gbàdúrà. Kí n tó jáde, mo máa gbàdúrà. Tí n bá tún darí sílé padà, mo máa tún gbàdúrà tí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Káyọ̀dé, àdúrà báyẹn kọ́ ni mò ń sọ fún ẹ, ó ò fura ni. Ní tí mò ń sọ fún ẹ ni wípé àwọn kan wà, wọ́n súnmọ́ Ọlọ́run ju bí àwa ṣe súnmọ́ Ọlọ́run lọ, wọ́n mọ Ọlọ́run pè ju bí àwa ṣe ń pe Ọlọ́run lọ. Irú àwọn èèyàn báyìí lè máa ń súnmọ́ tí ọ̀rọ̀ bá ti fẹ́ dojúrú báyìí. Irú kò tó wà tó lówó lọ́wọ́ yìí, irú àwọn èèyàn báyìí lè máa ń sátọ̀ tó bá ti di pé èèyàn ti ń rọwọ́ lọ́mú lọ sẹ́nu. Sórí tí ọ̀rọ̀ bá fẹ́ dojúrú báyìí, ó ní nǹkan tí wọ́n máa ṣe sí i, máa mú ẹ̀dọ́ ilẹ̀ nìkan.
Okay.
Ẹ kú jókòó, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti gbàdúrà sí mọ́lẹ̀ yẹn? Ẹ mú wá, ẹ wólẹ̀ fún àdúrà.
Ṣé èmi náà lè bá wọlé?
Ẹ jọ wólẹ̀ papọ̀ síbẹ̀ jọ wá ní. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Olúwa gbàdúrà fáwọn ọmọ rẹ.
Mímọ́, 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 àmín,
Ẹ̀mí mímọ́ gbàdúrà fáwọn ọmọ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ bábẹ́ ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, Olúwa parẹ́.
àmín, àmín, àmín,
Ẹ̀mí mímọ́ parẹ́. Michael parẹ́. Gbogbo ọ̀nà tó ṣókùnkùn, Olúwa fi ìmọ́lẹ̀ sí i.
àmín Jésù,
Olúwa tàn mọ́lẹ̀ sí i.
àmín, àmín, àmín,
Olúwa dáríjì wọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
àmín.
Ẹ já ṣe hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ dìde.
Ẹ ṣé gan sir. Ó ṣé gan ọ̀rẹ́ mi. Thank you so much.
Gẹ́gẹ́ bí a ṣe fi hàn mí. Ẹ ní àbúrò obìnrin kan.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ̀ọ́, níbo ló wà?
Ó wà ní ìlú tàwa yìí náà.
Ǹjẹ́ a lè rí?
Kó wá síbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lónìí àbí lọ́la?
Ó ṣe pàtàkì kárí lónìí.
Ẹ jẹ́ ó wá lọ́la sà.
No, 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 no. Tó bá jẹ́ pé ní lọ́fẹ̀ẹ́ rẹ̀, kò sí wàhálà ń bẹ̀. Tó bá lè jẹ́ pọ̀ lánàá níbọ̀ mo láti kọ́kọ́ mọ̀ ṣé, excuse sir, ṣé ó pọn dandan kó wálé ni àbí nǹkan tá lè fi síjọ́ míì ni?
Ẹ jẹ́ kí n pa lówe fún yín. Àáké tó sọnù la fẹ́ ṣàwárí. Fún ìdí èyí, a gbọ́dọ̀ rí lónìí.
Okay, let's do it this way. Èmi á máa kàn sí ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Tó bá jẹ́ pé ó wà ní àyíká tó dẹ̀ wà available, tí n bá ba sọ, kò ní kò ní yẹ̀ mí lọ́wọ́.
Kò yẹ hesitate, tó máa wá, máa wá.
Ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Ẹnì kan sọ fún pé báyìí báyìí o, kankan báyìí ló ń ṣẹlẹ̀, kó pẹ́ sí ẹ. Àwọn ti rìn. Ẹ ló dé tutù. Ẹ báwo báwo, àlàáfíà ni mo wà. Ìwọ ńkọ́? Ọkọ ẹ náà ńkọ́? Ó wà lálàáfíà. Ẹjọ́ wà ń bẹ̀ ni àbá mi kì í. Ẹ jọ̀ọ́ àbúrò mi, alájọbí á gbé ẹ, ẹ à ní dààmú. Ẹ nǹkan kan ló ṣe bí ọ̀rọ̀ níbi tí mo wà yìí. Ibi tí mo wá wà yẹn, wọ́n wá ní pé kí n pe àbúrò mi tó jẹ́ ìwọ, pé kó yọjú sí wa ń bì. Wọ́n dẹ̀ ní pé tó bá lè yọjú léni ló máa da, nítorí pé nǹkan yẹn ó pọn dandan kó yọjú léni, tó ní ṣe pẹ̀lú èmi àti ẹ, kó dẹ̀ lè da dẹ̀ ni. Wọ́n á ní àà pé tí n bá bá ẹ sọ, àbúrò mi ni ẹ, a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, pé tí n bá ṣàlàyé fún ẹ, tó bá wà ní, as in tó bá wà available, ó máa débì. Ah, ok. Ẹ wà ní site wa àtọkọ ẹ. Ah, good. Oh, mo ti mọ̀ bẹ̀, mo ti mọ̀ bẹ̀. Ẹ jìnnà síbi tí mo wà, màá tó bá ti sọ pé ó ń bọ̀, màá kàn text address ẹ, màá dẹ̀ dúró díẹ̀ níbí. Ó ń bọ̀. Ah, good. Bá mi ṣàlàyé fọ́kọ ẹ náà, ó gbọ́. Ẹ màá text address ẹ ńsìn. Jọ máa pẹ́ o, dé tutù. Mo really appreciate gan, má bínú. Bá mi ṣàlàyé fọ́kọ ẹ náà. Màá máa retí o. Màá send ẹ right away. Ẹ ṣé. Sir, ó lóun bọ̀ sir.
Olúwa ṣeun, wọn láwọn ń bọ̀ àbí? Olúwa mú wọn débi láyọ̀.
Ilé ayé kò lọ bẹ́yẹn, bòní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Òní ti rí ọ̀la kò lè rí bẹ́ẹ̀. Orí ti tó ló máa ń fò lórí o. Ọmọ ológo dandan ni kó lóògùn. Kìràkìtà ẹ̀dá láyé lọ́wọ́ orí ló wà. Iṣẹ́ kọ́ lówó. Adétutù ṣe pẹ̀lẹ́ ìyá ògo ni. Adétutù, Adétutù, ọmọ ológo máa gbọ́ mi. Ọmọ ológo tógun wá borí ògo. Àkúnlẹ̀ yàn ṣóhun làdáyé bá. Ilé ayé la bá o. Ọmọ ológo kò ní ṣàlàyé rògbò. Ọ̀nà ní kò rògbò. You see, this life, e no balance. Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú.
Ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́ sà.
Ìka ọwọ́ wa márààrún.
Ẹ mo ti park dáadáa sà.
Òwe ló jẹ́.
Ẹ kò jọ, ṣé kò sí sà?
Kìràkìtà ẹ̀dá ò dọ́là nílé ayé. Don't maltreat me today torí ọ̀la. Ọlọ́run ló mọ̀ ọ̀la. Ọjọ́ ọ̀la mi á dára onílẹ̀ rí.
Ìyà ò dáa, Ọlọ́run má ṣe tèmi níyà.
Bọ̀dá yín sì rèé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi ni wọ́n, àjò méjì lọ lọ́wọ́ lọ́wọ́ ni.
Ah, olùtànmọ́lẹ̀ ò mà ṣe o. Ṣùgbọ́n kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ṣàdúrú nǹkan yẹn fún ẹ̀gbọ́n yín?
Tí mo ṣe nǹkan fún mi, ṣe nǹkan kan fún ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n, ṣé mo ṣe nǹkan tí ò dáa fún?
Ohun tí mo ń sọ ò yé yín. Olùtànmọ́lẹ̀ ti tàn mọ́lẹ̀ wípé ìṣubú ẹ̀gbọ́n yín ọwọ́ yín ló ti wá.
No, alàgbà, alàgbà, bóyá ẹ gbọ́ dáadáa lẹ́ẹ̀kan ni ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni.
Ṣé ẹ mọ̀?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀. Mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tọkàn, tara, tẹ̀mí mi ni mo fi ní ìfẹ́ wọn. Tí n bá ń wo ìrìn àjò ẹ̀gbọ́n mi, ó máa ń dùn mí, ó máa ń kan mí lóminú. Ó jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́. Torí tí nǹkan bá ta lé wọn báyìí, ó máa dàbí pé mi ló ta lé.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí ẹ̀gbin bá ta lé wọn bí ẹni pé mi gangan ló ta lé. Mi ò fẹ́ kí ìwọ̀sí kankan kó bá wọn rárá. Ẹ̀gbọ́n mi jìyà, wọ́n jìṣẹ́, wọ́n tiraka, ṣùgbọ́n ọwọ́ wọn ò tó. Eléyìí wá jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fún mi. Kò sí nǹkan tójú ẹ̀gbọ́n mi ò rí rí. Kò sí ìwọ̀sí tí ò kàn wọ́n rí. Bí mo dẹ̀ ṣe wà yìí, àtilẹ̀ ló ti wù mí pé kí ó jẹ́ pé èmi àtọkọ mi kí a wà nípò ọlá, kí a wà nípò ọlà. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ṣe ká mi lára tó, tí ó kan mí lóminú tó, tí mo dẹ̀ wo ìwọ̀sí tó ń bá wọn ní ọjọ́ kan. Ah! Ìwọ Ọlọ́run mi, irú wàhálà wo wà leléyìí? Ìtìjú yìí máa ti ń pọ̀ jù. Ọlọ́kadà yẹ̀yẹ́ ẹ̀gbọ́n mi ní títì. Ó gba bàtà ẹsẹ̀ wọn. Ṣé bá ṣe máa máa bá lọ leléyìí? Ah! Kí ni màá wá ṣe báyìí? Mo dẹ̀ ti ní májẹ̀mú pé ọkọ tí màá fẹ́ ló máa gba ògo yìí. Kádé ni mo ti fọ́kọ báyìí. Ṣé bí ọkọ yìí ò bá ran ẹ̀gbọ́n mi lọ́wọ́? Àbí? Ah! Ẹ wo, kò sígbà tí mi ní gbé fẹ́gbọ́n mi. Tí n bá gbé fẹ́gbọ́n mi, ẹ̀gbọ́n mi á máa ran ọkọ mi lọ́wọ́. Gbogbo nǹkan á dẹ̀ máa tò létòlétò, ẹbí wo ò ní bàjẹ́. Mi ò lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ̀gbọ́n mi ò lè máa continue báyìí. Bẹ́ẹ̀ ni, nǹkan tí màá ṣe nìyẹn. Láti òní lọ, ìwọ Káyọ̀dé ọmọ Àníkẹ́, ó ti lálùyọ o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ìpín tí mo yàn láti ọ̀run ni pé ọkọ tí n bá fẹ́ á di olówó, á di ọlọ́lá, á di ọlọ́rọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá ń wo situation ẹ̀gbọ́n mi, mo wá wò pé kí n kúkú gbé fún ẹ̀gbọ́n mi náà. Pé tẹ́gbọ́n mi bá wà nípò ọlá, tán wà nípò ọlá, wọ́n á ṣe ìrànlọ́wọ́ fọ́kọ mi, tọ́kọ mi bá tiẹ̀ nílò ìrànlọ́wọ́, wọ́n pé kí n sì gbé fún wọn náà. Ṣùgbọ́n àṣé àlá tí ò lè ṣẹ ni mò ń là. Torí pé ẹ̀gbọ́n mi, wọn ò tiẹ̀ ṣoore fún mi débi tí màá fi rò ó pé wọ́n máa ṣe oore fọ́kọ mi. Ah! Ìyàwó ẹ̀gbọ́n mi máa fi ojú mi rí àrè o. Kò sí nǹkan tí ìyàwó wọn ò fojú mi rí tán. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ń ṣojú ẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi fi rírí ṣaláìrí. Wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́. Wọ́n ṣe bíi pé wọn ò rí gbogbo nǹkan tó ń lọ yìí. Ah! Ó wá ní nǹkan kan tí ẹ̀gbọ́n mi ṣe tó dùn mí. Ó má dùn mí o. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ó
Dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Má bínú, má bínú, má bínú. Sọ gbogbo tó bá nínú ẹ̀ jáde jọ. Sọ gbogbo tó bá nínú ẹ̀ jáde jọ, má bínú.
Ọkọ mi pè mí lórí àwọn kan tó ta mọ́tò fún. Wọ́n ṣáà wá tàmọ́ àtàmọ́, wọ́n ní wọ́n jí mọ́tò, wọ́n ní ọkọ mi tó ta mọ́tò fún wọn náà ló tún lè kó wa gbé. Ẹ̀gbọ́n mi dẹ̀ mọ irú ẹni tọkọ mi jẹ́, wọ́n mọ̀ pé kò lè jẹ́ lóòótọ́. Mo dẹ̀ sọ fún pé kó má wọrí, máa sọ fẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n mi máa, èmi àti wọn máa mọ bá ṣe máa rìnrìn yẹn tó máa fi bọ́ nínú wàhálà yẹn. Mo sọ fẹ́gbọ́n mi lóòótọ́, bí mo ṣe sọ fún wọn, wọ́n ṣe bíi pé àwọn tara. Ṣùgbọ́n kí ni mo dìde fún tí ìyàwó wọn kàn kùn sí wọn létí? Ẹ̀gbọ́n mi ní rárá o, àwọn ò lè lọ mọ́ o, kémi máa lọ. Mo wá rò ó lọ, mo rò ó bọ̀, mo wò ó pé ká tiẹ̀ ní pé lóòótọ́ ni ẹ̀gbọ́n mi sọ bọ́ gẹ́gẹ́ bọ́n yẹn sọ pé táwọn bá débẹ̀ wọ́n lè dè àwọn náà mọ́lẹ̀. Kí ló dé tán ṣe wá ti èmi láti sọ pé kémi máa lọ? Mo wá rí i pé kò sí ìfẹ́ kankan tí ẹ̀gbọ́n mi ní sí mi. Ẹni tá à ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. Wọ́n á wò pé nǹkan tí mo kúkú gbé fún wọn náà tẹ́lẹ̀ tó fi wọ́n sí ipò ìgbéraga, àwọn kan náà kúkú ni. Mo bá dẹ̀ gbà lọ́wọ́ wọn. Mo dẹ̀ gbé fẹ́ni tó ní, ẹni tó lẹ́tọ̀ọ́ sí, ẹni tó jẹ́ pé látọ̀run wá ni mo ti yàn án pé olóhùn leléyìí o. Mo dẹ̀ gbólóhùn fólóhùn.
O gbè fún fọlọ́hún.
Ẹ jọ̀ọ́, ṣé mo wá jẹ̀bi bí mo ṣe gbóhùn fólóhùn?
Àbúrò, ṣó lóòótọ́ ohun tó ṣe, o try, o gbìyànjú bó ṣe yẹ kí ọmọ ìyá ṣe ló ṣe yẹ. Àmọ́ bí tá a dé yìí, alàgbà, ẹ bá wa bẹ, ẹ bá wa bẹ àbúrò, ẹ bá ẹ bẹ.
Ẹ bá ń bẹ̀ jọ.
Ṣíṣe ṣìkù.
Èmi ò bínú mọ́ o, mi ò bínú, mi ò bínú.
Ẹ wò ó, kí ni ohun tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀?
Ẹ jọ̀ọ́.
Nǹkan tèmi kàn máa sọ, tèmi rí gẹ́gẹ́ bí àtúnṣe ni pé kí wọ́n lọ bá ọkọ mi, kí wọ́n bẹ̀. Mo mọ̀ pé onínúure ni, ọlọ́kàn tútù bí àdàbà ni, kí wọ́n bẹ̀ á gbọ́, torí ó jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run. Mo mọ̀ pé á ṣèrànlọ́wọ́ fún gbogbo àwọn owó tó ń jẹ kiri, gbogbo àwọn gbèsè. Á lè bá wọn sọ, torí pé mo mọ̀ pé tó máa sọ fún náà, á fi tó yàwó ẹ̀ tó jẹ́ mi létí. Èmi ò dẹ̀ dàbí àwọn ẹni tí bí. So màá sọ fún pé kó ṣe gbogbo nǹkan tó máa fẹ́ fún. Wọ́n ṣe bẹ̀ mí yìí, ó ti tán nínú mi,
Jọ
Ò ṣe, ò
kò
nítorí Ọlọ́run.
ṣe, ò ṣe.
sí nǹkan kan mọ́.
Jọ.
Ẹ̀gbọ́n mi, ẹ rọra o.
Ẹ bá no no bá a dá padà fún ni ògo yẹn bá wa.
Ah, jọ jọ.
Kò sí, kì í ṣe tiwọn náà tẹ́lẹ̀, bíi pé èèyàn jí nǹkan gbé náà ni, èèyàn dẹ̀ ti gbé nǹkan fẹ́ni tó gbé ní
Ah.
Ó ti ń bàjẹ́ fún díẹ̀díẹ̀.
padà. Ẹ̀gbọ́n mi, èmi ti dáríjì yẹn, ó dàbọ̀.
Ẹ̀jẹ̀ mi ni wọ̀. Ah ah.
Ìpàdé wa.
Adétutù. Ó dẹ̀rù fẹ́ tó wà láàrin wa.
Ẹ má bínú sá, mi rántí kí yín. Ó dàbọ̀ sá.
Ah, Adétutù.
Adétutù, Adétutù.
Ó dẹ̀rù tí alájọbí.
Ẹ wo bí.
Adétutù.
Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn. Rọra ṣe ìyàwó lórúkà. Lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀. Rọra ṣe nítorí ọjọ́ ọ̀la. Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn. Rọra ṣe ìyàwó lórúkà. Lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀.
Ọkọ mi.
No, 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 hey, please, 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 please.
Àní rọra ṣe nítorí ọjọ́ ọ̀la.
And let me warn you, let it be the last time to my advice mi nínú ilé.
Ó sọ pé ọ́ọ̀lì náà ó ṣe sí gèètì náà rọ́ṣọ náà.
Will you, am I talking to you? Will you keep quiet? Ìyàwó ni mo fẹ́, mi ò fẹ́ adviser. Jẹ́ kó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin. Ẹ o mọ̀ wá pè mí sẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀. Díẹ̀ mi, ẹ mo lámọ̀ ọ̀rọ̀ kan, ó ṣe ṣe báyìí. Let it stop! Keep your àmọ̀ràn to yourself.
Ọkọ mi kó lè dáa, kó má bàa bàjẹ́ ni mò ń ṣe.
Kí ni kó lè bá da? Ṣé ọmọ mi tí mo ti ń bọ̀? Ọmọ kan tí mo gbọ́ ọmọ kó lè bá da yẹn ọmọ mi tó ti bá mi dé báyìí.
Kí ló ṣẹlẹ̀?
See, this woman, be careful. Gbogbo ẹjọ́ kàtí ẹjọ́ tí mi ò béèrè lọ́wọ́ ẹ díẹ̀ mi ẹ má lọ bẹ̀ yẹn o nítorí wọ́n lè lọ sọ pé wọ́n ni agbódegbà kíní kan làbùkù wá bá. Did I ask you? Ṣé o ní pé ikú bá mi? Okùn ẹbí ìsìn kò ṣe pé ó jábọ́ grinding machine òun ló kó sí okùn ẹbí. Now please let it be the last time. Don't ever, except you don't want this marriage again, don't ever advise me again.
Kó mi ò ń pariwo. Gbogbo ilé ọ̀wọ́ kí ló dé?
I am saying keep quiet. Ó bọ̀ ṣeré ni. Ẹ máa kó rubbish bá life yẹn, ẹ máa advice, mo bèrè advice lọ́wọ́ ẹ ni.
Má bínú. Ẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ràn ọ̀rọ̀ sọ o.
Wọ́n tó bá gbé ẹnu orí burúkú ẹ sàn.
Ṣé ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ń sọ̀rọ̀ sáà ní tẹ́lẹ̀ kì í sọ̀rọ̀ ni?
Wọ́n sọ pé kó ṣe pẹ̀rẹ́pẹ̀rẹ́ rọ.
Bẹ́ẹ̀ni òṣì lọ pẹ̀lú fìlà wèrè tó dé sórí. Ọkọ mi jọ ọ́.
Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn. Rọra ṣe ìyàwó lórúkà. Lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀. Rọra ṣe nítorí ọjọ́ ọ̀la. Díẹ̀díẹ̀ ìyàwó ọ̀ṣìnkìn. Rọra ṣe ìyàwó lórúkà. Lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀. Àní rọra ṣe nítorí ọjọ́